Tó tìyá ẹ̀ bá ró. Ṣòun ló ṣàlùkò tó tìyá ẹ̀ bó sùn. Òun ló ṣòdídẹrẹ́ tó tìyá ẹ̀ bẹ́pọ̀. Èdùmàrè jọ̀wọ́ má jẹ́ ṣìṣe. Gbọ́rọ̀ mi rọ̀ láyé o, dákun má jẹ́ mọ́ mi yà sí o. Ọ̀rẹ́ ọjọ́ kan, ọ̀rẹ́ ọjọ́ kan. Ohun tó ṣàgbẹ̀ nígbó tó ti ya ẹ̀ bá ró. Tó ti ya ẹ̀ bá ró. Ṣòun ló ṣàlùkò tó ti ya ẹ̀ bó sùn. Tó ti ya ẹ̀ bó sùn. Òun ló ṣòdídẹrẹ́ tó ti ya ẹ̀ bẹ́ mú. Èdùmàrè, Èdùmàrè. Èdùmàrè jọ̀wọ́ má jẹ́ ṣiṣẹ́. Dákun má jẹ́ ṣiṣẹ́ o. Ọ̀rọ̀ mi rọ̀ láyé, dákun má jẹ́ ṣiṣẹ́. Kẹ́mi má rárìn Kí má rárìn ibi. Kí má rárìn fẹsẹ̀ sí. Kí má rárìn fẹsẹ̀ sí. Kálágbèdá má fọ̀nà mi yà sí. Orúkú tìǹdì tìǹdì, orúkú tìǹdì tìǹdì. Orúkú gbígba ọmọ gbogbo ọmọ ẹ̀ kìkì abẹ́rẹ́. Ìran òṣọ̀rẹ́ alábẹ́rẹ́ o, kì í dúró lọ́wọ́ ọ̀tún. Ẹni òkúkú gbọ́n lójó ìgboro ń pa. Lótìtọ́ lódodo àti mọ̀wá ènìyàn ṣòro. Àmọ́ ṣá o, ìrírí lọ́gbọ́n àgbà o. Ọlọ́gbọ́n dorí ẹja mú, ìran òmùgọ̀ dìrú ẹ̀ mú. Òjò ń rọ̀ sí kòtò gegele má má bínú. Ọ̀rẹ́ ọjọ́ kan.
Madam, 50 naira lẹ fún mi.
Ohun tó ṣàgbẹ̀.
Ẹ má bínú, 200 mo rò bí a mo mú dání o, mi mọ̀ pé ₦50 ló wà bẹ́ẹ̀, má bínú, ẹ jọ̀ọ́.
Madam, báwo lẹ ṣe máa ní kí n bá yín gba ₦50 bẹ́ẹ̀ kí n má bínú? Ẹ mọ̀ pé ẹ̀yin nìkan ṣo lẹ wà nínú mọ́tò tá a fi jọ ń bọ̀ láti ẹ̀kọ́ yẹn. Mi ò gbé lòmíì pẹ̀lú yín. Mo kàn ń bọ̀ ní epo bọ̀ ni. Mo dẹ̀ ti sọ fún yín tẹ́tẹ́lẹ̀ pé ₦200 lówó yín. Ẹ wá fún mi ₦50, kí ni kí n fẹ́ lè ṣe?
Nǹkan tí mò ń sọ fún yín náà nìyẹn, mo ní mo rò bí a 200 mo mú dání, mi mọ̀ pé ₦50 ni. Ẹ má bínú, ẹ bá mi gbà bẹ́ẹ̀.
I'm sorry madam, ẹ jọ̀ọ́, mi ò lè gba ₦50.
Tí bá jẹ́yàwó yín àbí mo jábúrò yín kan, ṣé ní ìgbà lọ́wọ́ mi ni?
Madam, báwo lẹ ń sọ̀rọ̀ báyìí? Báwo lẹ ń sọ̀rọ̀ báyìí? Ìyàwó tèmi ò lè ṣerú nǹkan tẹ́ ẹ ṣe yìí náà. Kò possible. Ẹ má ní láti wo báàgì yín dáadáa ni o. Ṣé ti gbọ́? Ẹ wò ó, tó bá jẹ́ wípé lóòótọ́ iye tó wà lọ́wọ́ yín nìyẹn, mo yọ̀ǹda, ẹ kúkú máa mú gbogbo ẹ lọ. Ẹ gbà.
Ẹ̀yin lẹ náà fẹ́ o, ẹ̀yin lẹ náà fẹ́ o.
Ẹ gbà, ẹ gbà, ẹ ṣé.
Báyìí sir.
Why road?
Bẹ́ẹ̀.
150 ni o.
Máa fún 500 sir. Ẹ jọ̀ọ́ sir, ẹ má gbé anybody mọ́ mi o. Ẹ dẹ̀ lọ sáré o.
Kò sí wàhálà. Ẹ wọlé.
Mo gbé, mo gbé, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ̀yin abiyamọ ayé, ẹ ṣàánú mi. Ẹ̀yin abiyamọ, ẹ ṣàánú mi. Ẹ̀yin abiyamọ ayé, ẹ ṣàánú mi. Ah! Má ṣe báyìí fún mi, má ṣe báyìí fún mi. Wojú mi náà, wojú mi. Ah! Yé! Ah! Yé! Ẹ ṣàánú mi torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹ̀yin èèyàn, ṣàánú mi. Abiyamọ ayé, ẹ ṣàánú mi ooo. Yé! Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Abiyamọ o, ẹ bá mi gbé. Ẹ jẹ́ ṣàánú arábìnrin yìí. Ẹ jẹ́ ṣàánú ẹ.
Kí ni tiẹ̀ pẹ̀lú kúnlẹ̀ abiyamọ? Ṣé wò ó gbọ́ orin Wàsíù tó sọ pé rọra ṣe rọra ṣe o, anybody tó bá fẹ́ ṣoore wo, ṣé wò ó jẹ́ lọ tiẹ̀?
Ee, má jẹ́ kémi àti ẹ wo yàrá. Ee, kọjá ṣé ìjọjọ kọjá níjọ níjọjọ ọmọ ẹgbẹ́ tó bá wọn ṣe.
Ẹ ṣàánú mi abiyamọ ayé o. Ẹ jọ̀ọ́ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Má ti fẹ́ kú. Ẹ jẹ́ ká kú máa yìí.
Ṣàánú mi.
Ọmọ yẹn kọ́ mọ̀ yìí kú àbí kí la fẹ́ ṣe báyìí ẹ́? Ọmọ
Mo tara abiyamọ, èmi náà tara abiyamọ, àmọ́ nǹkan tó ń sọ, a lè help, ayé ti gbẹgbẹ ju gbogbo eléyìí lọ.
Ẹ̀wọ̀n jẹ́ help ẹ̀ jàre, ọmọ yìí máa kú.
Ẹyọ bí ọmọ ẹyẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Ìjọ súnmọ́ ká gbà
Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ tó yẹ náà, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ ọgbà bí ọmọ ayé, ẹ ṣàánú mi.
Kí ló sọ ọmọ yín?
Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ń tẹ̀yìn dúró báyìí tẹ́lẹ̀ assist wọn?
Ẹ jẹ́ ojúmọ́ kẹ gbé.
Ẹ̀yin náà ẹ gbé ẹ.
Ẹ pa àkọlà.
Kí ló ṣe yẹn?
Ṣé wọ́n kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sẹ́mi lọ́wọ́? Ìmọ̀ràn yín dààmú mi ò gbá wọlé. Ẹ̀ tẹ̀
Kí ló ṣe gangan? Kí ló ṣẹlẹ̀?
Ẹ jẹ́ mi ẹ mi lọ hospital.
Mo dáràn. Oya oya. Ọ ẹ ní sùúrù.
Ẹ má lọ, ẹ má lọ.
Adékẹ́jẹ́ náà mi ò lọ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ ṣé, ẹ ṣé ẹ ṣé.
Ẹ kọ́ lọ mọ́ ma.
Ọ̀rẹ́ ọjọ́ kan
Ohun tó ṣàgbẹ̀ nígbó tó ti yá ẹ̀ bá rọ̀.
Ohun tó ṣàgbẹ̀ nígbó tí yá ẹ̀ bá rọ̀.
Ṣàlùkò tó ti yá ẹ̀ bọ́ sùn.
Tó ti yá ẹ̀ bọ́nú òsùn.
Oṣòdìdẹrẹ́ tó ti yá ẹ̀ bẹ́.
Èdùmàrè, Èdùmàrè,
Èdùmàrè jọ̀wọ́ má jẹ́ ṣiṣẹ́.
Má jẹ́ ṣiṣẹ́ láyé mo wá.
Ọ̀rọ̀ mi rọ̀ láyé, dákun má jẹ́
Dákun má jẹ́ ṣiṣẹ́. Kí má rìnà kó. Kémi má rárìn fẹsẹ̀ sí.
Má fọ̀nà mi yá sí.
Wọ́n ní kẹ́yẹ ká lọ sódò ká lọ sun omi jẹ́. Ẹyẹ ò tètè mọ̀ póun náà fẹ́ lọ sùn jẹ́. Wọ́n ní kí wèrè tàkìtì onílẹ̀ lé. Ta ló fẹ́ kó tàtàyè aráyé gbọ́? Ayé ò fẹ́ ká pẹ̀rù dórí.
Kí ló tún ṣẹlẹ̀, madam? Madam, but hospital ló yẹ ká máa gbé ọmọdé yìí lọ.
Ènìyàn ò fẹ́ ká rẹ̀rù ká sọ.
Kí ló lẹ tún lọ báyìí?
Èmi nìkan kọ́ ni mo bí, àwa méjì ni.
Ṣe bórí ẹni ló lè yọ ní, orí ẹni ló lè kó níyọ.
Mo kàn fẹ́ wọnú agboolé kí n sọ fún bàbá ẹ pé hospital bí báyìí là ń gbé lọ. Ẹ jọ̀ọ́ fún mi ní máa dé padà nísinsìnyí.
Èdùmàrè jọ̀wọ́ gbà mí o, má má jẹ́ ṣìṣe.
Ṣọgbọ́n pẹ̀lẹ́.
Madam, a ò ní rí wàhálà o. Ẹ má pẹ́ o. Ẹ mọ condition ọmọ yìí o.
Ọ̀rẹ́ ọjọ́
Ẹ má pẹ́ o.
Mi ì ní pẹ́.
tó ti ẹ̀ bá rọ̀ ló ṣàlùkò tó ti ẹ̀
Pẹ̀lẹ́. Ọlọ́run á fún ẹ lálàáfíà lágbára Ọlọ́run ọba.
tó ti ẹ̀ bẹ́ pọ̀. Èdùmàrè jọ̀wọ́ má jẹ́ ṣiṣẹ́. Jàre má jẹ́ ṣiṣẹ́ o.
Ọlọ́run ọba. Mo dáhùn. Ah! Ọlọ́run má jẹ́ ìṣòro ṣe kẹ. Wúmà yìí tó náà kàn fẹ́ sọ fún bàbá ọmọ yìí. Kí wọ́n lóde tó fi pẹ́ báyìí torí Ọlọ́run?
Èdùmàrè jọ̀wọ́ má jẹ́ ṣiṣẹ́.
Ṣé mi ò rógùn báyìí?
Gbọ́rọ̀ mi rọ̀ láyé dákun má
Báwo ni? Pẹ̀lẹ́. Ọlọ́run á fún ẹ lálàáfíà.
Kémi má rárìnà kò ibi, kí má rárìn fẹsẹ̀ sí.
Ibo mo fẹ́ wá wúmà ìgbà báyìí torí Ọlọ́run?
Kálágbèdá má fọ̀nà mi yà sí o. Ọ̀rẹ́ ọjọ́ kan tó ti ẹ̀ bá rọ̀.
Ẹ jọ sá, ẹ sà.
Tó ti ẹ̀ bọ́ sùn.
Ẹ jọ sá, ẹ jọ ẹ arábìnrin kan tó sáré gba bíbá yìí nísìnyí mò ń wà.
Èdùmàrè.
Wọ́n wúmà yẹn wọ́n lára báyìí, wọ́n ga, wọ́n dúdú, wọ́n lómi lára díẹ̀ báyìí.
Èmi ò rí ẹnì kankan tó kọjá báyìí. Tí mo ṣe jáde, mò ń lọ tèmi, mi ì rẹ̀ kófìrí anybody.
No, wọ́n sáré gba bí àbíbo ni wọ́n gbà? Wọ́n sáré gba báyìí ní àìpẹ́ yìí ni.
Gentleman, ẹ ṣé yóò mọ orúkọ wọn ni? Bóyá tẹ bá mọ orúkọ wọn, a lè fi wò bóyá ẹni tá a jọ ń gbé ní àdúgbò yìí ni.
Ṣá, kí lorúkọ? Ah, kí ló orúkọ wọn o? Ṣàléwá, Ṣàléwá lorúkọ wọn, bẹ́ẹ̀ ni. Wọ́n dúdú, dúdú ni wọ́n báyìí.
Ṣaléwá.
Ah, Ṣàléwá, bẹ́ẹ̀ ni.
Ẹ wò, ẹ má jẹ́ ń tàn yín, Ṣaléwá ọkàn sí ládùúgbò yìí. Àti pàápàá jùlọ, àsìkò tí èmi fi ẹni tó fẹ́ lọ bá táìmù tó fún mi ti fẹ́ kọjá báyìí, ẹ kí mi máa lọ torí jọ́ mi ṣẹ́ gbọ́.
Ẹ no, ẹ sà, ẹ mọ ṣe rí nǹkan.
Àní mi ò ráyè sí iṣẹ́ gbọ́, kò sí Ṣaléwá. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ
Tìǹdì tìǹdì, orógún bímọ ọmọ gbogbo ọmọ ẹni.
Ṣàléwá, àǹtí Ṣàléwá.
Ìran òṣọ̀rẹ́ alábẹ́rẹ́
Ah, mami, ẹ lẹ́ mà, ẹ jọ̀ọ́ mà, ẹ àǹtí Ṣàléwá ni mo béèrè, wọ́n kọjá báyìí, wọ́n lómi lára.
ẹni
Ẹ jọ̀ọ́, mi mọ̀ bóyá ẹ bá mi rí wọn.
òjò ìgboro pa.
Ah, ẹ rí wọn, ẹ rí àǹtí Ṣàléwá.
Àti mọ̀wá ènìyàn ṣòro, àmọ́ ṣá o, ìrírí lọ́gbọ́n àgbà o.
Ọmọ náà ṣàtì ẹ̀ gbọ́dọ̀ wọn agbolé àwọn àbúrò.
Ọlọ́gbọ́n dorí ẹja mú, ìran òmùgọ̀ dìrú ẹ̀ mú.
Mo dẹ̀rù, mo dẹ̀rù, ayé mi o, ayé mi o, mo kú,
Òjò ń rọ̀ sí kòtò gegele má má bínú.
mo ṣòro ṣe báyìí.
Ọ̀rẹ́ ọjọ́ kan. Ohun tó ṣàgbẹ̀ nígbó tó ti yá ẹ̀ bá rọ̀. Ohun tó ṣàgbẹ̀ nígbó tí yá ẹ̀ bá rọ̀. Ṣàlùkò tó ti yá ẹ̀ bọ́ sùn. Tó ti yá ẹ̀ bọ́nú òsùn. Òṣòdìdẹrẹ́ tó ti yá ẹ̀ bẹ́. Èdùmàrè, Èdùmàrè, Èdùmàrè jọ̀wọ́ má jẹ́ ṣiṣẹ́. Má jẹ́ ṣiṣẹ́ láyé mo wá. Ọ̀rọ̀ mi rọ̀ láyé, dákun má jẹ́ Dákun má jẹ́ ṣiṣẹ́. Kí má rìnà kó. Kémi má rárìn fẹsẹ̀ sí. Má fọ̀nà mi yà sí. Wọ́n ní kẹ́yẹ ká lọ sódò ká lọ sun omi jẹ. Ẹyẹ ò tètè mọ̀ póun náà fẹ́ lọ sùn jẹ. Wọ́n ní kí wèrè tàkìtì ó nílẹ̀ lé. Ta ló fẹ́ kó tàtàyè aráyé ẹ̀ gbọ́? Ayé ò fẹ́ kápẹ́rù dórí.
Lórí òde yẹn, lórí òde yẹn yẹgẹrẹ o.
Ènìyàn ò fẹ́ kárẹ̀rù ká sọ.
Àṣírí rẹ tú. Sọmọ kọ́mọ rẹ. Kí
Ṣe borí ẹni ló lè yọ ní, orí ẹni ló lè kó níyọ.
òkú ọmọ. Ẹ̀yin rè máa wá sókùn síbí. Àbí ẹ ti yorí rẹ̀ ti yẹsẹ̀ rẹ̀.
Èdùmàrè jọ̀wọ́ gbà mí o, má má jẹ́ n ṣiṣẹ́.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, oore ni mo ṣe, oore ni mo ṣe. Ìgbà tí mo rí pé ó fẹ́ dìbì mọ́ mi lọ́wọ́ ni mo wò pé kí n wá drop òkú yẹn síbí báyìí.
Ọ̀rẹ́ ọjọ́
Torí irú yín là kàn ń ṣiṣẹ́ tọ̀sán tó ẹ wá kí sun láàjẹ sùn.
tó ti yá ẹ̀ bá rọ̀ ló ṣàlùkò tó ti yá ẹ̀ bọ́nú òsùn.
Mo dẹ̀rù olówó.
Ọ̀gá, ṣọ́ọ̀ṣì
No, kò sí problem.
Tó ti yá ẹ̀
mo ń gbọ́ tẹ̀sẹ̀ pé dáràn sí
Rárá,
gbẹ̀pọ̀.
ẹ̀jọ̀ ṣọ́pẹ̀ wà ókè.
mo wà okay, kò sí problem.
Jàre má jẹ́ ṣiṣẹ́ o.
Yé òkú ẹ̀ lélẹ́yìí. Ẹ tún ní bẹ́ẹ̀ ni ẹ jọ kílẹ̀ yìí fẹ́ fún kùsẹ̀ ládùúgbò yìí.
Mo ṣe wọ́n lóore àti ìyá ẹ̀ ní mi ò mọ̀.
Ẹ ṣe wọ́n lóye lẹ́fẹ̀ẹ́ sòkú dùn so ẹ fẹ́ dọ̀pọ̀ kùsẹ̀ ibẹ̀. Ẹ omega omega omega, ẹ wọ́n kì í gbẹ́mọgbẹ́mọ ọ̀lẹ̀ ọ̀lẹ̀ omega ọ̀lẹ̀.
Ẹ má pariwo. Ọkú, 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 ọkú.
Ẹ̀dá ayé le.
Ó máa ò ní kẹ́ jẹ́wọ́ fún wọn because ọ̀rọ̀ yìí ó ju bẹ́ẹ̀ ṣe lérò lọ o. Báwo náà ṣe máa bá òkú ọmọ nínú mọ́tò yín? Tẹ́lẹ̀ máa sọ fún wa wípé ẹ mẹ́ni tí ń pa ẹ̀, ẹ mọ kọ́kọ́ ń pa ẹ̀. Ẹ wò, ṣé ó dùn pọ̀ sétí?
Bó ṣe rí náà ni mo ṣe ń sọ fún yín láti ẹ̀ẹ̀kan. Ẹ sà, mi ò mọ nǹkan kan nípa kú ọmọ yẹn. Ọlọ́mọ jẹ́ kárí àkóbá, oore ni mo ṣe sà. Ẹ sà, àṣẹrí jẹ́jẹ́ mi ni mò ń ṣiṣẹ́ lọ. Cab driver ni mí. Mò ń ṣiṣẹ́ lọ ni mo rí wípé àwọn èèyàn dúró síbì kan tí woman yìí ń pariwo kànjọ̀ kan ràn án lọ́wọ́. Kọ́ má jẹ́ kọ́mọ òun ó kú. Kò lè sẹ́ni tó ṣetán láti súnmọ́. Mo dẹ̀ pé àwọn èèyàn tó wà mẹ́pẹ́, ẹ jẹ́ ká tiẹ̀ ràn ní lọ, wọ́n ní rárá. Bọ̀ ojú àánú tí mo fẹ́ ṣe tó kó bá mi náà ni ó jẹ́ kí n lọ sọ́dọ̀ ẹ̀ tí mo fi bá gbé ọmọ yẹn sínú mọ́tò pé ká máa gbé lọ sí hospital. Bàdẹ̀ ṣe ń lọ lọ́nà ló jẹ́ kó yé mi pé òun fẹ́ yà pé ẹnìkan.
Ibi tí mo dẹ̀ páàkì sí tí mo dúró dúró tí mi ò rí, mo lọ síbi tó lọ pé kí n tiẹ̀ béèrè movement, wọ́n làwọn mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀. Ìgbà tí màá fi padà dé di mọ́tò ni mo rí wípé ọmọ yẹn ti kú sà.
Ẹ̀yin náà gbọ́ ọ̀kan tẹ̀ ń sọ, ọ̀rọ̀ tó ń rùn létí lẹ̀ ń sọ jáde lẹ́nu yìí. Báwo náà máa bó nǹkan wọn nu mọ́tò yìí tẹ́ ẹ máa sọ fún wa pé kínní ooo á jẹ́ wípé nǹkan tí wọ́n sọ wípé ẹ fẹ́ fi ọmọ yẹn ṣe ògo owó gangan òun ni. Because tí ò bá jẹ́ bẹ́ẹ̀, báwo náà máa bó nǹkan wọn nu mọ́tò yìí tẹ́ ẹ máa sọ fún wa pé ẹ mọ ẹni tí ń pẹ́ ẹ wá, èmi ò lè gba ẹ fún yín. Ẹ jẹ́wọ́ fèmí kémi dẹ̀ mọ bí mo ṣe máa assist yín, ó kéré gan náà.
Ẹ sà, bó ṣe rí ni mo ṣe sọ yìí sà. Ẹ sà, bó ṣe rí.
Ẹ rẹ́dì láti ẹ̀ para yín. Yes sir.
Yes.
Máa yọ̀ rẹ́dì àti cooperate sir.
God damn. Ok, ó máa mú lọ sí cell 7.
All right sir.
Nígbà tó bá débẹ̀, tó bá tọ́ṣù ẹ̀, mo nígbàgbọ́ pé ó gbọ́dọ̀ jẹ́wọ́.
Ah!
Shut up! Ó yẹ jí Mr. Man, stand up.
Stand up!
Ọ̀gbẹ́ni ṣe kíá náà.
Ẹ má bínú ẹjọ́, òun náà mò ń sọ. Mo ti fẹ́ lè títí mo Mo máa tó bá yín ṣe fẹ́, má bínú ẹjọ́.
À ń jẹ mọ́tò yẹn. Mọ́tò yẹn náà wà, òun náà là ń ìdí ẹ̀ náà là wà o. Ẹ ok, mọ́tò mi wà ń bẹ̀ yẹn, ibi tó náà rìn síwájú díẹ̀. Ẹ mọ́tò mi gangan nìyẹn, dúró dúró síbẹ̀, a máa bá ẹ bẹ̀ sìn. In 5 minutes a máa dé bẹ̀ sìn, kò lè jù bẹ́ẹ̀ lọ. Ok.
Ẹbí ìrí kejì yín mọ́ Mr. Enitan. Kí ni mo ṣe fún wọn? Wọn ò gbé mọ́tò wọn wá sọ́dọ̀ mi mọ́, ṣọ́fẹ̀ẹ́ kí n jẹun ni.
Ta làwọn?
Mẹkáníìkì ẹni ni náà.
Ọkọ ẹ̀rọ tí mi mọ́.
Níjọ́ tí a wá sí workshop wọn tó fún 3,000.
Oh, tí mo fún ní 3,000.
Ẹ níjọ́ yẹn.
Ẹ ti yàtọ̀ gan-an o.
Bí mo ṣe rí jọ ẹ náà rèé.
Ó ní láti jẹ́ pé aṣọ tẹ wọ̀ ọjọ́ ẹ ni ò jẹ́ kí n tètè dá yín mọ̀. Ẹ ti wá shop up gan sí o, tí o ti ju bí oṣù 2 lọ. Ẹ wo
Ọlọ́ọ̀lọ́ nìyẹn. Ẹ wo bí àwọn náà nǹkan mo ti rí wọn ti pẹ́.
Ẹ wà òkè. Ó wà òkè.
Dà mí nù ṣá.
Ẹ mọ̀ pé olúkálùkù ọ máa ní kọ́sítọ́mà káàkiri, ó wà òkè. Ó wà òkè.
Ẹ wò ó, ní minor problem kan ní station ló wà látijọ́ ẹ, torí ẹ̀ náà làwọn náà ṣe ń sáré kiri lọ́tún lọ́sì, kọ́ ló ń bá wa yọ kúrò ń bẹ́ẹ̀ níjà rẹ̀.
Mr. Enitan ní problem station. Ah, kí ló ṣẹlẹ̀ gangan?
Kò ṣe máa sọ ṣá, kò sí wàhálà.
Ẹ station wo gangan ni wọ́n wà?
Etí Ewé police station ló wà.
Etí Ewé police station nítòsí akọ́lé ń bí báyìí. Ah, máa yọjú sí wọn.
Ẹ lọ
wá wo tí ọ̀bọ ẹ sọ.
Kò sí wàhálà.
Kí ló ṣe ẹ́ tó ń rojọ́ báyìí? Ìjọ́ wo ló dà báyìí?
Irọ́ ìyẹn ẹ̀ náà ló lè ẹ̀pọ̀ àti kò tí ì súwọ̀ fún rẹ̀.
Wọ́n lẹ́ni tí èèyàn bá ti rí ti pẹ́, èèyàn máa ń fura sí ni. Irú eléyìí tó jẹ́ mẹkáníìkì ń sìn tó béèrè ẹ̀, ẹni tó ní problem tó ìwà nù problem tá àti ìmọ̀ bó ṣe máa yọ, o tún ti ń rojú ẹ̀fẹ́ lómi.
Mi ì sọ nǹkan tó ṣe gangan bọ̀, àmọ́ òun náà lè débẹ̀ kó mú èèyàn jù wá lọ.
Kò wá òkè ni mò ń tà láti sọ fún ẹ. Ẹ̀kẹta tó máa ṣerú nǹkan báyìí rè láàrin ọ̀sẹ̀ yìí, kò dáa, kò dáa ni mò ń tà láti sọ. Kò dáa. Bọ̀bọ̀ ìmọ̀ akọra mọ́ ẹ, ohun tó ṣẹlẹ̀ yìí sì máa fi kanra mọ́ ẹ. Mi ò lè bóúnjà máa bá ọjà o.
Ṣó lè tó yẹn?
Ìyá mi, ọmọkùnrin ọ̀rẹ́ ò yé mi, wọ́n lọ béèrè mi béèrè mi, èmi náà dẹ̀ pé fóònù ẹ títí títí kò lọ. Ó dáa, bọ́rọ̀ ṣeré jẹ́ kémi náà kí n kú yọjú sí ẹ lẹ́ẹ̀kan. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ọ̀rọ̀ Daddy Adéṣínà.
Kí ló dé? Ṣàǹfà wàhálà ló bú ẹni àbó bẹ́ẹ̀ jà?
Tó bá jẹ́ pa àjà ni, bóyá kò bá better sá. Àmọ́ ó ti tó bí ọjọ́ 3 sá tí ó ti wà ní police station tó ti mọ́lẹ̀.
Ọ̀wàdà béèrè, wọ́n ti bàbá Adésínà mọ́ police station láti bí ijọ́ 3. Mo dẹ̀ ṣe ń gbọ́ báyìí.
Mo ní pé kí n sa ipá tèmi náà ni, mo rò pé nǹkan tágbára mi lè kà ni. Àmọ́ gbogbo bí mo ṣe ń gbìyànjú lọ̀rọ̀ yẹn ń fẹ̀ sí i. Mo dẹ̀ ti wá yín wálé mi ìbá yín.
Ó jẹ́ ká tiẹ̀ kọ́ lé ẹlẹ́wọ́rọ́ jìnnà nù ká tó padà wá bá díẹ̀. Kí ló ń ṣe police station? Kí ló bà débẹ̀?
Daddy, ọ̀rọ̀ yẹn fẹ́ dàbí àkóbá. Torí ìgbà tó ṣàlàyé fún mi, Ó ní ọjọ́ náà òun ń lọ, òun ò tí ì lérò kankan nínú mọ́tò. Òun wá rí obìnrin yẹn tó ju ọwọ́ pé kóun help òun dé hospital pẹ̀lú ọmọ òun. Ní òun dẹ̀ dúró, òun gbé wọn. Ní bóun ṣe rìn síwájú díẹ̀, woman yẹn wá ní kóun jọ kóun dúró, òun fẹ́ sáré gba nǹkan. Ó lóun dẹ̀ dúró. Bí woman yẹn ṣe lọ tí ò padà wá nìyẹn. Kò pẹ́ díẹ̀, ọmọ bá kú sínú mọ́tò. Ó ní bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní pariwo lóun nìyẹn pé pẹ́pẹ́ sí òun fi ọmọ yẹn ṣoògùn owó ni. Bọ́rọ̀ ṣe dọ̀rọ̀ police station nìyẹn.
Àkóbá ńlá leléyìí o.
Kò bá mi sá.
Ó bá ń gbọ́ àkóbá àdàbà, ilé gangan ló ń jẹ́ bẹ́ẹ̀. Ah, bàbá Adésínà, ní tí mo mọ̀ pé kò lè dẹ́ di ẹ̀pà nínú Christmas bẹ́ẹ̀, kò lè dẹ́ di ẹ̀pà àti ẹ̀ máa ń bú ni. Ẹ́ kí la wá fẹ́ ṣe o? Police station bolo wà nù?
Etí ìwé police station ni sá.
A máa fènìyàn mímọ̀ sọ̀rọ̀ náà ni, torí mo mọ̀ pé kò lè mọ nǹkan kan pẹ̀. Ní tí màá ṣe ń sìn ni pé màá pe ọ̀rẹ́ mi Láńṣílẹ̀ Alexandra. Ṣọba lójú gbogbo owó dé. Tí n bá ti pè ní ìsìn, á ní kí n pàdé òun police station ni, a máa mú padà wálé ní ìsìn. Èmi mo sọ bẹ́ẹ̀ fún un.
Ah, ẹ ṣé, ẹ ṣé sá, ẹ ṣé.
Tá a bá mú padà wálé ní ìsìn, kí ìyá mi pè mí.
Ah, Ọlọ́run ò jẹ́ kán pè yín.
Wọ́n má wọrí, wọ́n má wọrí, a máa mú padà.
Ẹ sá.
Ẹ mo jẹ́rìí ẹ, ọmọ tí ò lè pẹ́ díẹ̀.
Ẹ ṣé, ẹ ṣeun sá.
Hello.
Ìfẹ́, mo really appreciate ẹ. Lágbára Ọlọ́run ọba, Ọlọ́run ní jẹ́ kó rí àkóbá tàbí àdàbà.
A ò ní láti bara jẹ́ púpọ̀ tó ti yẹ ń sìn. Kò sí nǹkan tí ọ̀rẹ́ wà fún jíyẹn náà lọ. Fún ṣọ́gun yẹ kó wà níbí, bọ̀ kò lè bá èmi mọ́ ni. Mo dẹ̀ mọ̀ pé títọ̀rọ̀ tiẹ̀ náà lòun náà máa tún bá lọ níbi tí ó wà lọ́wọ́lọ́wọ́ yìí ń sìn. So farabalẹ̀, mo nígbàgbọ́ pé ní agbára Ọlọ́run wà jáde kúrò níbí. Ẹ ṣé gan sa. Ó sọ̀rọ̀ nípa ẹ̀yin ọlọ́pàá tí ẹ wà ń bí sà pé ẹ ò fọ́ ọkàn òun, ó ní ẹ ò dáhùn láàmú pọ̀ jù lórí ọ̀rọ̀ case. Thank you so much sir, mo really dúpẹ́ lọ́wọ́ yín fún yẹn sir. But torí èmi ní ìgbàgbọ́ sir, mo dẹ̀ mọ̀ sá tó dá mi lójú ni, I am very sure about this, pé kò mọ nǹkan kan nípa nǹkan tá à ń sọ̀rọ̀ pa ẹ̀, kò mọ̀.
No, kò sí nǹkan tá a fẹ́ ṣe fún un. Because for now, kì í ṣe criminal.
Ó tiẹ̀ ṣe criminal.
We base our evidence on investigation. Tó bá investigate tán, la máa tó mọ̀ pé yóò jẹ̀bi. Lọ́la tí máa lọ sí court. So for now, a lè fìyà jẹ. Ọlọ́pàá ayé àtijọ́ yàtọ̀ sí ọlọ́pàá sìn. So mo ṣe rí nìyẹn.
Ẹ ṣe gan kú, ẹ ṣe, mo dúpẹ́ sà. Mi ò ní fi irú ẹ̀sùn fún yín lágbára Ọlọ́run ọba.
Ẹ wo bí brother Ẹnìtàn, ṣé kìí ṣe pé n tẹ́ ń sọ ń jọ yẹn nígbà tẹ́ wá sọ́dọ̀ mi, tẹ́ wá ṣe mọ́tò, tẹ́ ń sọ pé téèyàn ò bá lówó, ayé asán ló wá, gbogbo tí wọ́n bá ní ló gbọ́dọ̀ fi wówó ló gbọ́dọ̀.
Ṣé máa ìwà òkè ṣá? Tánilé tánilé ṣe lálàáfíà ṣá? Kí ló ṣe yín?
Mr. Man, kí ló dé tẹ̀mọ́lẹ̀?
Tẹ́ta ni mọ́lẹ̀.
Ojú mi fọ́ ni òun nígbà tó ń tẹ̀mọ́lẹ̀ náà.
Èmi á tẹ̀ mọ́lẹ̀, ó ní ẹsẹ̀ mi ẹsẹ̀ rẹ̀ bó ṣe máa tẹ̀ mọ́lẹ̀ torí kí ni?
Ó ní tẹ̀mọ́lẹ̀, ó tẹ̀mọ́lẹ̀.
Ẹjọ, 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 ọ́fíìsà, ọ́fíìsà, àgbàlagbà ní ẹjọ́ tó lọ. Mo ní láti béèrè question kan lọ́wọ́ máa yìí. Mi ò understand yín o, kí ló ṣe yín? Kí ló ń tẹ̀sí lè tẹ̀sí? Ibo ló ti sọ fún yín pé òun fẹ́ ṣoògùn owó, òun ò ṣoògùn owó? Ibo ló ti sọ?
Ẹ tí mò ń gbìyànjú àti sọ ni pé ńjọ́ yẹn wọ́n ń sọ̀rọ̀ ní workshop mi pé téèyàn ò bá lówó, èèyàn gbọ́dọ̀ fi gbogbo nǹkan tó bá ní wá owó ni.
Ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ síṣẹ́ tí ọ̀dọ́ tiwa náà lásìkò yìí ń sìn, ó dẹ̀ máa ń wá bẹ́ẹ̀ ní táìmì. Ibẹ̀ lèmi àtòun jọ ń lọ. Òun ló ṣe pè mí yẹn.
Ẹ má bínú.
Ọlá bó ṣe jẹ́ ni mo ṣe ní kí n ya bí ó dẹ̀ dá wa jókòó láti ẹ̀kan ó dáná ó. Wo ọ̀rẹ́.
Arákùnrin alfa o.
Wọ́n wà lẹ́nu ẹ̀ o. Ọ̀rẹ́. Èmi náà fi bẹ́ẹ̀ wà òkè, ₦5,000 ló kù lọ́wọ́ mi gbà. Iye tí mo lè rí fún ẹ nìyẹn, kémi náà di eléyìí mú.
₦3,000.
Ó kéré àbí?
Ah no, kì í ṣe pé ó kéré, mo máa ní láti dúpẹ́ lọ́wọ́ ẹ náà ni. Àmọ́ tó ń ṣe mí ni wípé n tí mo expect lọ́dọ̀ ẹ bíi 15,000 to 20,000 naira ni.
15 to 20. Ó ṣe wá bù mí kù bẹ́ẹ̀. Ó ṣe ronú bíi 50. Àbí kò wò kí bá fún ẹ ní 120. Àbó òrórí ẹ̀. Ooo, ₦3,000 tí mo fún ẹ yín sì mo waste ẹ̀ rí àbí kò lè wúlò àbí ṣé wàá kú dá padà fún mi àbí báwo?
Ó má bínú.
Bùkátà tèmi gan gbọ́ bí mo ṣe wà yìí ó pọ̀ gan, kọ́lọ́n kó ṣàánú. Ọmọ wà nílé, kò lọ léèwé, àárọ̀ oúnjẹ gan san, mọ́tò ta tún ní ká máa fi manage ara òun rèé. Ohun tó máa ń fà tọ́pọ̀lọpọ̀ máa fi ń ṣoògùn owó ni, kọ́lọ́n kó ṣàánú fún yàn ni. Ẹ́
Wo ẹnì fara ẹ balẹ̀. Sórí ká dúpẹ́ lọ́wọ́ ẹ tó bá fún yàn, ó lè má tó. Jẹ́ kí kọ̀ọ̀kan yẹ tó bá fi tó àárọ̀ ọ̀la ìdáyèrè 10K máa fún wa. Ṣó ti gbọ́? Fọkàn ara ẹ balẹ̀, fọkàn ara ẹ balẹ̀. Wo
Mo tiẹ̀ lè fún ẹ ju 3,000 yìí lọ, mo dẹ̀ lè fún ẹ ju ₦10,000 tó ń sọ, but tó o appreciate 3,000 yìí náà.
Ọ̀dà ó ṣe.
Any condition tó bá tiẹ̀ wà wá, ọkọ̀ dúpẹ́ lọ́wọ́ mi náà.
Wo filẹ̀.
Ó máa tó mọ́ 10 kémi tiẹ̀ tó lè fún ẹ lẹ́ni tì rárá.
No problem, but mi ní àkíyèsí kan nípa ẹni wo bó ṣe kú orí ó ti ń rù ìrònú ní.
Kí làkíyèsí ọ̀hún?
Wo, ó kàn sọ pé mò ń rù ni. Báwo lèèyàn ṣe ní rù? Báwo lèèyàn ṣe ní rù? Gbogbo tí mo kó sórí yìí, ó pọ̀ ju èjì tèmi gan lọ fúnra mi. Kò rí bó ṣe ń sọ yẹn.
Ṣé sùúrù jàre, ṣé kó wá dáṣọ sára ẹ lọ́rùn ló dání, kó dáṣọ ságọ́ ara ẹ ló dání.
Ariwo tó ń pa ẹ̀kọ́ ló yẹ kó pa lè. Advice ló yẹ kó bá mi fún òun pé ₦3,000 tó wà lọ́wọ́ ẹ̀ kó dá padà fẹ́ mi, nítorí tẹ́bí bá ń pààyàn àbọ̀gbọ́, tẹ́bí bá ń pààyàn, tó bá fèèyàn ní gàrí síbí kan tí wọn kan wú ebi lẹ̀ ni.
Má ṣe.
Ìwọ kó 3,000 yẹn wá, ká ṣẹ̀ṣẹ̀ wá yanjú ọ̀rọ̀ gangan.
Ohun rẹ̀ àìtí mọ̀ ń tẹ́lẹ̀ máa bá dé nísìn níta tẹ̀ fi ń wá owó oúnjẹ nìyẹn. Kó ẹ kúṣẹ́.
Àwa nìyẹn.
Yes sir.
A ti mọ nǹkan tó ń ṣe.
Ọlọ́run ṣeun.
Kíkì ló ń dà láàmú.
Wo náà.
Ó dẹ̀ máa ná ẹni 6,500. Ó pọ̀ jù.
6,500.
Ṣé ó pọ̀ jù ni?
Ara tí mò ń sọ nìyẹn o, 6,500 ni màá fi ra kíkì.
Ẹ wo bí bọ̀dà kò tí sówó iṣẹ́ mi ń bẹ̀ o.
Ṣe gbọ́, ṣe rí tí mo ṣe ń sọ rèé o, ohun tó máa ń fà tí ẹlòmíì tó máa fi ń ṣìwà fúre.
Ìwà wo ló fẹ́ ṣìwù tó ń pariwo? Ìwà wo ló fẹ́ ṣìwù tó láwọn kan ṣe gan àwọn kan? Kí ló ń ṣe ẹ́?
Wọ́n lọ mọ́ má jẹ́ kí n ṣìwà fún báyìí kí àbí kí ni gbogbo orú eléyìí báyìí.
Ẹ sà, ẹ ti lísì sísìn ẹgbẹ́ kan tó sọ. Ohun tí òun sọ ni pé ohun tó máa ń ṣẹlẹ̀ ní tí àwọn míì máa fi ń ṣìwàwù, tí àwọn míì fi ń ṣò, tí àwọn míì fi ń ṣògbó lọ. Ẹ̀sà ṣe ẹgbẹ́ sọ kí kan sìn ẹni ọlọ́pàá sìn nìyí, ẹ kì í ṣe ọlọ́pàá yìí àtijọ́. Ọlọ́pàá sìn tẹ́ jẹ́ ìní mo fẹ́ kẹ́ fi farabalẹ̀ kẹ́ fi mọ̀ pé máa yìí ó ti ń ṣe èrè. Mo fẹ́ kẹ́ fi ọlọ́pàá sìn kẹ́ fi farabalẹ̀ kẹ́ mọ̀ kórìí ẹ̀ ti fẹ́ dàrú bó ṣe wà yìí. Ó ní pé nǹkan tó máa ń mú ẹlòmíì ṣìwàwù, ẹ lè lísìn sí nǹkan tó sọ sí. You can still listen to me.
Shut up! You shut up, my friend. Look, if you don't get them, I will burn you to the cell now. Kí ló dé? Èèyàn jọ́tọ̀, èèyàn sọ̀rọ̀, ó tú àṣírí èèyàn, wọ́n tẹ̀ wọ́n lé, ó tẹ̀ wọ́n lé.
Tẹ̀ mọ́lẹ̀. Okay.
Now, go back to the cell.
Ẹ káàsán máa o.
Mọ́mí Adéṣínà.
Ẹ ra àǹtí.
Yes ma.
Ṣé wà dáadáa?
Àlàáfíà la wà o.
Ẹ̀yin lẹ tún mọ ọmọ yín wálé fúnra yín ni.
Bẹ́ẹ̀ ni màá mú tẹ̀lé wá ni. Ẹ ní message látọ̀dọ̀ proprietor ni.
Ṣé kìí ṣe pé ó ṣẹ̀?
Àtọ̀.
Kò ṣe nǹkan kan.
Àtọ̀, kò ṣe anything. Wọ́n ní káwọn parents ẹ̀ pé kán yọjú sáwọn school ni. But mi bá advice pé kẹ́ jẹ́ kí dáàdì yọjú sí wọn fún ara wọn. Ṣe mo máa better ọkùnrin sọ́kùnrin dànù àwọn obìnrin sọ́kùnrin lọ.
Ah, ok, ẹ ṣé gan.
All right.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ó dáa ma.
Ẹ ṣé, ẹ kú gbogbo gbà mí.
Adésínà, see you later. Be a good boy. Ó dáa ma.
Yes ma, ẹ ra ma. Ẹ ṣé gan ma.
Ṣé daddy mi máa wá?
Irú question wo nìyẹn? Ó mọ̀ pé daddy ẹ ò fi ẹ́ ṣeré ẹ́, ó di dandan ó máa tẹ̀lé ẹ lọ school, ṣùgbọ́n.
Wọn ò lè wá.
Kí ló dé tó sọ bẹ́ẹ̀?
Ní school wa, ọmọ class mi ló sọ fún mi pé daddy mi fẹ́yàn kan ṣoògùn owó, so wọ́n wà ní police station.
Ọlọ́run ò ní jẹ́, bàbá ò ní pààyàn láyé ẹ̀. Bá ṣe wàá nulẹ̀ yà ní rógún police station ẹ, irú sọkúsọ wo lọmọ yẹn sọ? Ọ̀rọ̀ kàbìtìkàbìtì wo ló ń jáde lẹ́nu ẹ̀? Ah, wo ọkọ mi, má jẹ́ kí ọkọ sọsọkúsọ létí ẹ o. Bàbá ẹ̀ ò pààyàn, bàbá ẹ̀ ò fèèyàn ṣògùn owó, bàbá ẹ̀ ò ní lọ sí police station láyé ẹ̀. Ṣùgbọ́n ìwọ wọlé lọ, kò lọ bọ́ṣọ ẹ. Ṣùgbọ́n ọkọ mi, ẹ bomi sára, mo ti bẹ́ẹ̀ ṣóúnjẹ. Dáhùn. Mi ti mọ̀, ọ̀rọ̀ yìí máa ti ń tàn. Ẹlẹ́dàá mi, kí ni mo fẹ́ ṣe báyìí ọmọkùnrin yìí?
Madam, ẹ bá ọkọ yín sọ̀rọ̀, ẹ sọ fún ọkọ yín kó jẹ́wọ́, kó ràn ẹ́ lọ́wọ́, ká bá lè ràn lọ́wọ́, ẹ jẹ́ kó jẹ́wọ́ fún yín.
Ṣé rí ọ̀rọ̀ tí à ń fà bẹ́ẹ̀ ni gbàgbọ́ tí kò ṣe nǹkan tí èèyàn máa fà lọ? Àwọn kan ti sọ wípé tòótọ́ ló fẹ́ ṣoògùn owó. Yes.
Ẹni tán, torí Ọlọ́run, ò lè jẹ́wọ́ fún mi tó bá tiẹ̀ fara jọ. Jọ ṣàlàyé fún mi ká mo bá tiẹ̀ ṣe máa gbà ẹ́ kúrò nínú gbogbo àhámọ́ tó wà yìí.
My dear, so ìwọ fúnra rẹ ò jẹ́rìí mi, ò jẹ́rìí ọkọ tó fẹ́. Ah! Mi ò mọ kankan nípa tí wọ́n sọ yìí. Mi ò mọ kankan nípa kú ọmọ yìí. Àkóbá ńlá ló lè jẹ́ nínú ayé mi. Mi ò mọ kankan nípa ẹ̀.
Ọ̀gá ọlọ́pàá lóun ò mọ kankan pa ẹ̀ sá.
Madam, ẹ wo ibi tá a ti lè help yín làwà yìí.
Sá.
Ẹ mọ̀ tó bá ti lé court, ẹ ló máa lọ face consequence ẹ o. Kò sí tó kọ́ àbọ̀ pẹ̀lú yẹn. Ẹ dẹ̀ mọ ìtumọ̀ ẹ̀. So please, ẹ jẹ́ kó jẹ́wọ́.
Ẹni tán, torí Ọlọ́run ọkọ mi. Má sọ èrò èèyàn méjì di tèèyàn kan. Ṣàánú mi wó, àwa mẹ́ta ìpéré làwa bí. Àfi ṣòkú òru àmọ́ bá ṣe máa gbà ẹ́ lẹ̀ nítorí Ọlọ́run.
Mi ò mọ kankan nípa ẹsẹ̀, mi ò lè parọ́ fún ẹ. Bí bá tiẹ̀ parọ́ fún gbogbo èèyàn, mi ò lè parọ́ fún ẹ. Mi ò mọ kankan nípa ẹ.
Well, time up. Let's go. Madam, we've tried our best. Ẹ gbọ́. Oya, stand up. That's what my friend. Stand up. Jọ̀wọ́, jọ̀wọ́, no, no, madam, ẹ máa lọ, you can go. Ẹ máa mú tí ẹ máa lọ. Please leave, leave, leave. Leave, madam, leave on time.
Yá wa, ẹ wo sàn láàrin báyìí, ajé ní mú ní pẹ́kọ̀rọ̀, ẹ jẹ́ mọ̀ tó bá ń ṣẹlẹ̀.
Kàyéfì lọ̀rọ̀ ọ̀hún o. Ọ̀rọ̀ àbúrò rẹ̀ ń ó ṣe mí ń kàyéfì o. Tó torí rẹ̀ wá bá mi jò ní. Bóyá àbúrò rẹ̀ ti ṣe nìkan tẹ́nìyẹn wá ń ṣàṣì níbi ìsọ̀rọ̀ sí. Tàbí kó jẹ́ wípé ẹni gbòkú èèyàn sínú mọ́tò rẹ̀ wọ́n ti ṣàṣẹ́nu àṣàṣì wọn á ran òun náà, ìkọ́nú méjèèjì ni ó jẹ́.
Ẹ dákun yá wa, bí n bá gbọ́ yín, ní tẹ́ ń sọ ni pé ọ̀rọ̀ àbúrò mi bóyá ó ṣeé ṣe ó ti fẹnu kọ lọ́dọ̀ ẹnìkan kó jẹ́ bẹ́ẹ̀ ló ti ṣàkóbá tí wọ́n fi ṣàṣìn, tàbí ẹni tó gbòkú ọmọ sínú mọ́tò ẹ̀ tó sá lọ kó jẹ́ wípé yẹn gangan gan ni wọ́n ṣàṣìn, làṣàṣì ò bá yẹn lówájú òun làṣàṣì wá bá ẹ. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà ọ̀nà àbáyọ mo bá wá síwájú yín, ẹ jẹ́ mọ̀ ọ̀nà àbáyọ.
Ọ̀nà àbáyọ tó wà náà ni pé Elédùà lábẹ́ kẹ́ẹ̀sì wọ ẹni tó sọ̀rọ̀ sí lọ tó ṣàṣì òun làtúnṣe ibẹ̀.
Ẹni tó gbòkú sínú mọ́tò ẹ̀ eyín òun ti sá lọ, àmọ́ bóyá òun náà tún wá sọ̀rọ̀ sẹ́nìkan tó jẹ́ ìrùn sàṣì, àmọ́ mo láti wá fẹ́ rọ́nà àbáyọ.
Ó ṣẹ̀ṣẹ̀ ń yé mi bọ̀ báyìí. Mo ti mọ ibi tọ́rọ̀ yìí ti ṣẹ̀ wá.
Ìyá Adésínà, ibi tọ́rọ̀ dé báyìí, ta ni wọ́n fúnra rẹ̀ lérò lọ́kàn ìpọ̀kọ̀ ẹ̀ṣẹ̀?
Iye mi ṣẹ̀ṣẹ̀ ń sọ ni. Bàbá ajá ń gbóhùn.
Ẹ wá wúrẹ̀ ládùúgbò wa. Ẹ rárá, ìwọ náà ni mo wá rí. Ẹ owó mi dà?
But sir, ẹ má bínú sir. Mo ti ṣàlàyé ọ̀rọ̀ owó yìí fún yín sir. Mo dẹ̀ nígbàgbọ́ wípé àwọn èèyàn ti bá mi bẹ̀ yín. Ẹ dẹ̀ jẹ́ kó yé mi wípé ẹ ti gbọ́ ẹ̀bẹ̀ mi. Mi ì tún understand owó tẹ́ tún lẹ fẹ́ gbà sir.
Màmá gbà yòókù mọ́. Èmi tán yín jẹ ni. Torí pé mo mọ̀ wípé ẹ̀ ń fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀. Mo ti sọ fún gbogbo yín àtiwọ́ àtàwọn tó máa bá ẹ bẹ̀. Mo ní owó tèmi o, owó tó máa lónìí o, máa gbà á pé ẹ má bínú, ẹ jọ ẹ mo kò sọ ń sinmi ni ṣó lórí burúkú náà àwọn eléyìí ni tí kò fẹ́ dà fún wọn ni. À ní sọ wá wò pé kí n tì í lọ. Gbọ́ ẹnì tán, òròpó smart, òròpó gbọ́n, ó jẹ mí ní 10,000, wá rán àwọn èèyàn sí mi kí wọ́n á fi 5,000 bẹ̀ mí kí n bá lè gbàgbé. Kí ni?
Sir, Kọ̀rọ̀ orí bẹ́ẹ̀ yẹn sà.
Báwo lọ̀rọ̀ ṣe ní?
Ṣe pé gbogbo ìgbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ náà mo ti ṣàlàyé fún yín wípé 5,000 àti mo kó wá fún yín yẹn gan, kì í ṣe pé mo pa nínú owó mọ́tò ọjọ́ yẹn. Ọjọ́ yẹn mọ́tò yẹn bàjẹ́ ni, ó ní fault, ọ̀dọ̀ mechanic gan ni mo wà throughout ọjọ́ yẹn. Àwọn ọ̀rẹ́ mi gan ni wọ́n gbìyànjú àti fún mi 5,000 àti mo wá kó fún èmi gan òróró kankan mú délé, torí ìgbà tí màá fi ná gbogbo owó ọwọ́ mi sí mọ́tò yẹn tán, kò sí kọ́bọ̀ lọ́wọ́ mi mọ́.
Ńṣe ló ń ṣe bí ẹni tó rí ẹ̀ ti dàrú. Ńṣe ló ń ṣe bí ẹni tó rí ẹ̀ pé ó sọ̀rọ̀ bí ẹni tó jẹ́ ọmọ ajé. Ó fẹ́ jẹ mí ní 5,000 gbẹ. Wo mi dáadáa o, èèyàn ò lè jẹ mí lówó gbé o. Téèyàn bá jẹ mí ní ₦500, tó bá kọ̀ tó lóun ò san, tí ò bá rákòbá rí, ó máa bẹ̀rẹ̀ sí rákòbá ni o. Mo já yín tán. Tọ́ ọ̀bà kó bẹ́ẹ̀ wá kó bá yàn, èmi ni mo sọ. Sọtìgbọ́n tó o bá dáyàn, wọ́n á dáyàn sí ẹ lọ́rùn. Ẹ tó o bá kó bá yàn rí, wọ́n á máa kó bá ẹ.
Ah, daddy, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má
Ẹ èmi ti yàn ń dá. Ẹ máa mú lọ, ẹ má wọrí wọn. Má fún mi kó wá rò kó máa rí ilé ayé gbé nírọ̀rùn, ó ti tán.
Ẹ̀yin ọmọ yìí, kí ló dé tẹ́ ẹ̀ kí máa ń ka nǹkan kún báyìí? N tó tó yìí wà ńlẹ̀ lẹ́wọ̀n á ní ẹ mọ bí iná ti wá, ẹ mọ bí ọ̀ràn ti wá. Ṣé lẹ́yìn gan-an kò ti tọ́ràn? Ẹ ṣe mọ̀ pé irú àwọn ẹni tẹ́ ń sọ yìí, wọ́n á ti sí abẹ́ ahọ́n báyìí. Ní tí wọ́n bá sọ àṣẹ ni. Ó gbọ́ nǹkan tó sọ, ó ní bí ò dáràn síyàn lọ́rùn, wọ́n á dáràn sí lọ́rùn. Bí ò kò bá yàn, wọ́n á kó bá. Jọ ṣé gbà tí ò kò bá yàn sí, ṣé wọ́n ti kó bá?
Kò bá sà.
Ẹ níbi tọ́rọ̀ dé àti rí ọ̀nà àbáyọ. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa lọ rí bàbá Jágbóhùn, kẹ́ ẹ bẹ, kẹ́ ẹ tù. Bẹ́ẹ̀ bá ti bẹ̀ tẹ́ ẹ tù, àmọ́ nǹkan tó kù tá a ṣe.
Sà, iṣẹ́ mi nìkan wá lè dá lọ sọ́dọ̀ wọn ni sà.
Ẹni bímọ ọ̀ràn fúnra ẹ̀ ló ń pọ̀n. Nígbà tẹ́ ẹ bá ti lọ yín, tẹ́ ẹ bá ti yanjú ẹ, ẹ jẹ́ kémi mọ̀. Torí mi ò sábà yín mọ̀, ẹ̀yin náà lẹ mọ̀.
Ṣé mo lè dá lọ bẹ́ẹ̀ ni sà?
Ọ̀rọ̀ ńlá ni, bí ò bá dáràn, wọ́n á dáràn sí lọ́rùn.
Ẹ káàsán. Ṣé o sì talẹ̀ bèrè mi?
Daddy ajá ń gbóhùn ni mo wá rí.
Wọ́n ti gba báyìí, àwọn àti dírẹ́fà ọkọ̀ náà jọ ń jà, wọ́n dẹ̀ ti jọ dá gba báyìí, mi dẹ̀ tí ì rí wọn.
Bálálẹ́ bá ní kó dáa fún ẹ, aláàrú àmà àyẹ̀ ni lẹ́mi sí wọn bóyá lọ́kọ́ wọn kò ní sóríire, ẹ̀ǹdẹ́ máa jà, kò dẹ̀ ní jèrè, kò ní jèrè ayé, kò ní jèrè ọ̀run. Tálálẹ́ bá ní kó máa dáa fún báyìí, aláàrú máa yẹ̀ ni ṣọkùnrin àbùpá ni. Àdàbí tí kì í bá ṣe owó ọwọ́ mi ni mo fi ṣe bísínẹ́sì tí mo ṣe tí wọ́n fẹ́ máa dà mí láàmú, kò ní dáa fún ẹ, ò ní sórí tó dáa. Má bínú jáde ìyá mi.
Yes sir.
Ẹ báwo ni nǹkan? Ẹ ṣé ò bínú pé mo ń ṣe pé dráìfà mi ni, ẹ̀ṣẹ̀ ńlá ló ṣẹ̀ mí, ẹ̀ṣẹ̀ téèyàn ò lè fojú jì láéláé ló ṣẹ̀ mí. Kí ló ṣẹlẹ̀ jàre? Má bínú.
Èyí mo wá rí daddy.
Èmi?
Bẹ́ẹ̀ ni sà. Ọkọ mi ni sà. Ó wà nínú wàhálà báyìí ni sà. Mo dẹ̀ mọ̀ pé ó ṣẹ̀yìn torí Ọlọ́run, ẹ ṣáà ń dáríjì.
Ọkọ ẹ̀.
Ìtọ́ ní gbogbo nǹkan tẹ́ sọ pátápátá lọ́jọ́ yẹn gbàtẹ́ wálé wá tẹ́ ní pé ó máa kó ní tiẹ̀. Pé kò ní lọ láì jìyà. Daddy, ẹ wo ìyà tí ń jẹ báyìí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, ìyá tí mọ́lé ọlọ́pàá ló wà. Ẹ jọ̀ọ́, ẹ wo, mo ti dúró lé lọ́rùn báyìí.
Àti mo ní ọlọ́pàá.
Mo ti sọ fún pé gbogbo nǹkan tó ṣe fún yín pátápátá tẹ́lẹ̀ ẹ̀fẹ̀ gbogbo ẹ̀ ló gbọ́dọ̀ wá ṣe. Ẹ jọ̀ọ́ sá, ẹ ṣàánú mi.
Ó ní kó máa wá wò ó tọkọ ẹ yẹn, mo tiẹ̀ ti wá gbàgbé ọ̀rọ̀ tiẹ̀, kò sí nínú mi mọ́. Èmi kàn sọ̀rọ̀ ni o, èmi ò mọ̀ nípa ohun tó ṣẹlẹ̀ sọ́kọ ẹ̀. Problem tó ní, ẹ gbìyànjú nínú fámìlì tiẹ̀ àti tọkọ ẹ, ẹ lọ yanjú ẹ. Ọlọ́run gbọ́, mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, mi mọ̀ nípa.
Ẹ ṣàánú mi sá, ẹ ṣàánú mi sá. Ẹ wo, gbogbo àṣìṣe ẹ ló máa tún ṣe.
Gbẹ́nu ẹ sọ́hùn, sọ́tì pé fún wọn náà ni mo ní mọ̀ mi ò mọ̀ nǹkan kan tó ṣẹlẹ̀ sọ́kọ ẹ, mi ìmọ̀ nípa wàhálà tó wà lọ́rùn ọkọ ẹ.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ má tún ṣe pé mímí náà, èmi ni mo sáré kiri fún. Ẹ má tún jẹ́ káyé mímí náà tún bàjẹ́, ṣàánú mi, ẹ torí Ọlọ́run.
Kó máa rí bẹ́ẹ̀.
Kò yẹ sá.
Mo fi Ọlọ́run tó dá mi, mo fi búra, mo fi irun tí mò ń kí, mo fi búra, mi ì mọ̀ nǹkan kan pa ọkọ ẹ. Wàhálà tó wà nínú ayé ọkọ ẹ, èmi ò mọ̀ nípa ẹ o. Bí èmi ṣe máa ń ṣọ̀tẹ̀ mi nìyẹn. Èmi kàn ṣe pé mo ṣe pé Tinubu ti ń bí mi, mo bínú, mo dẹ̀ kó lórí ẹ̀ ni, ṣùgbọ́n kò ní dáa fẹ́lẹ́ yìí o.
Ẹ torí Ọlọ́run, ẹ ṣàánú mi, kò síbi tí mo fẹ́ gbé gbà wọ́n náà máa gbé lọ́kọ̀tún. Ẹ jọ̀ọ́.
Ẹ fi ilẹ̀ kan pé
Mo dárò láyé mi, ta ni mo ṣe tuntun yìí o.
ẹ̀dú láti ẹ mọ̀ pé lílo owó wà lọ́rùn sọ̀rọ̀. Wá wá wá, má jẹ́ ńlá ìfi ẹ lórí ọ̀rọ̀ ọmọ yẹn o, mi ò gbà o. Tí n bá gbà kí n má kúre tó tán, Mo ní mi ò fẹ́, mo ní mi ò gbà, mo ní mi ò gbà. Ṣó ń ṣe èrè ni? Mo rò pé kò fẹ́ dá fún ẹ. Mo rà á ẹ ẹ ẹ ọ̀dà gbọ́, mọ́tò ló tún máa pa ẹ. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Kó o kò já kó lórí fún mi jáde.
Mo ṣoore títí o kò gbé mi o, òkùnkùn lọ́wọ́ kan ìkà nínú. Akèrègbè tó fọ́ padà lẹ́yìn odò, orí burúkú padà lẹ́yìn mi, àrìnfẹsẹ̀ sí padà.
Ṣùgbọ́n ká lè help ọ̀rẹ́ wa ṣá.
Ṣé nìtàn ẹ̀pọ̀ la tún fẹ́ ṣe fún ju ohun tá a ti ń ṣe lọ? À ń gbìyànjú náà.
Mi ò rò pé gbìyànjú wa tó, nítorí ó sọ fún ẹ̀mí àti ẹ̀, ó jẹ́ ká mọ junction tó ń já obìnrin yìí sílẹ̀ sí. Ó dẹ̀ jẹ́ ká mọ̀ pé obìnrin yìí ń dárúkọ ara ẹ̀, tóun dẹ̀ gbọ́ ipò dárúkọ ara ẹ̀. Àti mọ orúkọ obìnrin, àmọ́ junction tó ló ń já obìnrin yìí lẹ̀ sí kì í ṣe bí tá ò mọ̀. Kí ló dé tá a ṣe gbé ìgbésẹ̀, a ṣe lọ sí area tó ló ń já obìnrin yìí sí, àti gbọ́ orúkọ tó pè é? Ẹ jẹ́ ká ṣe ìwádìí ẹ̀ náà. Possibility wà kó jẹ́ pé obìnrin yẹn wà ní area yẹn lóòótọ́ lóòótọ́. Nǹkan kan lè ṣe obìnrin yẹn lóòótọ́. Wọ́tọ̀ tóbìnrin yẹn bá cross bó ṣe cross, tó sọ wípé nǹkan ń bọ̀, òun fẹ́ lọ pé bàbá ẹ̀wà tó ṣubú lulẹ̀ tó hàn dẹ̀ mọ́bi tó wà, tó lè jẹ́ pé hospital ló wà látìgbà yẹn.
Ọlọ́run, ọgbọ́n wà nù nǹkan tó sọ. No idea tó dáa ni. Ẹ tó bá jẹ́ kò sí problem, já máa lọ bẹ̀ náà.
Àwa lè lọ bẹ́ẹ̀ náà.
Why?
Àníbọn aládàá kò yẹ, ọlọ́pàá ló lè tẹ̀lé wa. Ó lè jẹ́ CID gan tí ò wọṣọ, ó make sense, ó pè wá. Tó bá jẹ́ woman yẹn sick látìgbà yẹn ni àmọ́, tó bá jẹ́ pé nǹkan kan ṣe ni àmọ́.
Ẹ no problem, jẹ́ ká lọ.
Inú mi dùn tó support idea yìí.
Lóhùn kí ló dé fẹ́ ṣe?
Àpẹẹrẹ o má lùgbàdì mi. Bílẹ̀ bá ń pò ṣìkà tó yan fanda, bó pẹ́ bóyá ọ̀rẹ́ á sùn ní í ṣe. Mo ṣoore títí o kò gbé mi o, òkùnkùn lọ́wọ́ kan ìkà nínú. Akèrègbè tó fọ́ padà lẹ́yìn odò, orí burúkú padà lẹ́yìn mi, àrìnfẹ́.
Ẹ jọ̀ọ́, ẹnìkan là ń béèrè ládùúgbò yìí. Obìnrin kan ni Ṣaléwá, wọ́n dẹ̀ ní àdúgbò yìí náà ń gbé.
Ṣàléwá ẹ ṣé kìí ṣe ìyàwó mi?
Mi ò mọ̀ bọ̀ Ṣaléwá lábẹ́rẹ́.
Ẹ Ṣàléwá tèmi onìkan náà wà ládùúgbò yìí, ìyàwó lé mi.
Ẹ jẹ́ ká rí wọn.
Ẹ jẹ́ kí n bá yín pè. Ẹ díẹ̀ love, à ń béèrè rẹ o. Wọn àlejò. Ìyàwó mi ẹ gbọ́, ìyàwó mi.
Ẹ ò understand, ẹ má ṣeré o. Ẹ rí i pé báyé wá síbí kì í ṣe pé bóyá wá waste time àbá dààmú wa. A fẹ́ mọ̀ṣáléwá yẹn ká lè fi béèrè èèyàn kan ni. Nǹkan oríire náà ni, nǹkan ayọ̀ ni o, kì í ṣe nǹkan ìbànújẹ́ rárá. Ẹ má bínú. Ìyàwó yín gangan, tó bá jẹ́ páwọn náà ẹni ìyàwó yín ni ó ń jẹ́ Ṣaléwá ládùúgbò yàbí, ẹ pé ìyàwó yín wà á ní kẹ́ pọ́ ọmọ yín wà ẹ̀jọ́.
Ẹ kàn dé ń wò bẹ́ẹ̀ ni o, ṣé ẹ rí ìyàwó yẹnu mi ká, ìyá agbára mi ká, òun rè mo fẹ́ sí bẹ́ẹ̀ ṣe ń wo yìí, ìyàwó ilé mi gangan ni lọ́ọ̀fù mi, ikú sírú rẹ̀, òun rè Ṣàléwá mi.
Ìyàwó yín rè?
Ẹ Ṣàléwá mi rè.
Kò sí problem. Ṣẹ́yìn ni Ṣaléwá?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ̀yin ni Ṣaléwá kan ṣo náà tó wà ní ara ibi yàbí?
Bẹ́ẹ̀ni sà.
Oh, okay. A ní àwọn àlejò náà tó pọ̀ tí wọ́n fẹ́ kí tẹ́ bá tiẹ̀ dojú tèmi mọ̀, tẹ́ ẹ̀ dá wọn mọ̀, ẹ máa dá àwọn tó ń bọ̀ yìí mọ̀. Tó bá jẹ́ yìí ní Ṣaléwá, ẹ dá àwọn tó ń bọ̀ yìí mọ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ẹ Ṣaléwá yẹn ni ẹni tó jẹ́ Ṣaléwá mi.
Yes, sir. You are under arrest.
Ẹ wo protocol yìí ti máa ń pọ̀ jù. Ẹ mú woman yìí náà, ẹ mú woman yìí.
Kó ṣe.
Kò ẹ jẹ́ lọ súnmọ́ kẹgbẹ́ ìwọ ni.
Ìyàwó mi ṣe.
Àwọn àbí ó ní kí ni kò ṣe, kí ló jẹ́ kó ṣe. Ẹ gbé kí ní jàre.
Ṣe bá nǹkan ṣe jẹ́ kó
Ẹni tó jáde kí lè ní ìbẹ̀.
Láìsẹ̀ láìrò, láìsẹ̀ láìrò, láìsẹ̀ láìrò, láìsẹ̀ láìrò, láìsẹ̀ láìrò, láìsẹ̀ láìrò, láìsẹ̀ láìrò.
Kí ló ṣe Ṣaléwá wá ṣe?
Ẹ jẹ́ kó
Kí ló ṣe?
Wọ́n ń sọ látàrọ̀ máa kó yé mi lọ́lẹ̀ mọ́ pa. N kí sá ní gùn tó ìpẹ̀lú wú lórí kí n tún máa pààrọ̀ mọ́ra mi. Èyí mi. Èyí mi.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ sí. Èmi ò máa ní problem pẹ̀lú ẹ̀yin. Mi ò ní problem pẹ̀lú yín rárá, madam. Gbogbo question tá à ń béèrè lọ́wọ́ yín látọjọ́ yìí. Ẹ jẹ́ dáhùn ẹ̀kẹ́ jẹ́wọ́ kẹ́ yé kúra yín sí wàhálà báyìí. Àní kẹ́ dá mi lóhùn, kí ló dé tí ẹ gbé ọmọ sínú mọ́tò máa yẹn? Fine, ẹ tún wá gbọ́mọ síbẹ̀. Kí ló dé tẹ sá lọ gangan?
Ọmọ mi ò bímọ rí i, mi ì jẹ́ gbọ́mọ sínú mọ́tò máa ń kankan àti pé mi ò mọ márùn-ún gan rí i.
Ó dà ń pé ẹ mọ problem tó wà nílẹ̀ yìí, ẹ dẹ̀ ready láti help ara yín rárá. À ń try láti ògbé ká bá yín ṣe lókù òru. Ó dà ń pé ẹ fẹ́ kó wà kó escalate ni. For the very last time, kí lẹ mọ̀ nípa ikú ọmọ tó wà nínú mọ́tò? Ó tún kú nìyẹn, ẹ tún sá lọ.
Ọ̀gá ọlọ́pàá, mi ì mọ kankan ń pa ẹ̀.
Bọ́dá mi rú rè. Bọ́dá mi rú rè. Ẹ má ṣe báwọn. Ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá yìí? À ń bẹ lọ́hùn ni o. Tẹ́ bá wọlé wa, àgbo oríṣi 11 àwọn ṣe máa pé àkọlọ́ tẹ̀lé gbàdúrà wa. À ń bẹ lọ́hùn ni àìbímọ. Bọ́lá mi lọ bá. Ẹ ṣe jẹ́jẹ́, ẹ ṣe jẹ́jẹ́ o. Bọ́lá mú lọ.
Ẹ ń béèrè fún ọmọ lọ, ẹ jẹ́ tẹ̀yìn.
Ah, well, Ẹnìtàn.
Yes, sir.
Ìbéèrè mi ni mo fẹ́ kó dáhùn kíákíá.
Yes, sir.
Wo àwọn tó dúró yìí. Pàápàá ọmọbìnrin yìí, ṣé òun ni Ṣaléwá yẹn tí o sọ pé ó gbé ọmọ sínú mọ́tò?
Sir, mi lè torí wípé mo wà ní àhámọ́ kí n wá parọ́ mọ́ aláìṣẹ̀. Mi ò mọ ẹnì kankan nínú àwọn méjèèjì tí wọ́n dúró yìí. Kìdẹ̀ ń ṣe arábìnrin yìí ló gbé òkú ọmọ sínú mọ́tò mi. Àwọn kan tí ẹ jọra wọn rárá sà.
Ẹnìtàn, ǹjọ́ mọ̀ ṣé o fẹ́ gbowó lọ́wọ́ ẹni ni? Àbó ti bribe ẹ before here? Wojú ẹ̀ dáadáa.
Rárá sà. Àwọn kọ́.
Ok. Tó bá ti jẹ́ nǹkan, no problem. Officer, please, ẹnìtàn ti sọ pé kò sí kankan nu wọn, kì í dẹ́ ṣe obìnrin. Release wọn on bail. But you, ó sì máa wà pẹ̀lú wa torí pé a sì ní àwọn investigations kan tá a sì máa ṣe.
Yes, sir.
Tó ti yẹ. All right.
Officer,
No problem.
Ìyá màrí.
Èmi ni mo pè yín. Reason tí mo lè fi pè yín nìyẹn. Torí pọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ yẹn kò ń ṣọ̀rọ̀ orí fóònù, n bá ti sọ fún yín. Mo ti lọ sí station yẹn o. Mo dẹ̀ ti rí Mr. Enitan. Àmọ́ there is problem o. Yes.
Problem ti bá wò. Ṣé bí a ti jọ sọ̀rọ̀, a ti sọ̀rọ̀ owó, a ti agree lórí ẹ̀ náà. A lè sọ pé a máa san. Problem wo ló tún ẹyin lẹ́sìn pé kò sí problem. Problem wo ló tún wá wà báyìí?
Ẹ ṣí. Man tẹ́ jẹ́ kó wá lọ́jọ́ yẹn, ìbá má jẹ́ kó wá. Mo mí ni pé mẹkáníìkì yẹn kò yẹ kẹ́ jẹ́ kó yọjú ara. Ẹ ṣí. Ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ gan, ó dẹ̀ ti jẹ́ kó yé wọn wípé Mr. Bosun fẹ́ ṣoògùn owó ni.
Ṣó ya wèrè ni?
Ìwọ gangan ló ya wèrè.
Kí ló ṣẹlẹ̀?
Ìwọ lórí ẹ ti dàrú. Ṣé mi ò sọ fún ẹ ni?
Wípé
Ipe kò má ṣe nǹkan tó ṣe yẹn. Ó dẹ̀ rojọ́ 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 bí obìnrin.
It's okay, it's okay.
Tí òwò ò bá sọ fún bọ̀bọ̀ yẹn lọ́jọ́ yẹn, tó o lo brain yẹn, tó o lo sense yẹn, tó o mọ nǹkan tó ń ṣe, tó o bá sọ fún bọ̀bọ̀ yẹn, ṣé nǹkan tó ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀?
Ṣé mo kò máa wà bí olórí kúkú ni?
Ṣé mi ò sọ fún o wípé ọ̀rọ̀ tó sọ yẹn ò lọ́pọlọ, kó má rojọ́ ọ̀rọ̀ ìwà káàkiri?
It's okay. Solution wà.
Solution yẹn gangan ni mo fẹ́ gbọ́ báyìí. Kí ni solution?
Mo ti pìpì ara mi dáadáa. Mo dẹ̀ fi assure yín wípé a máa win case yẹn.
Ẹ wo lọ́ọ̀yà, thank you so much. Èmi dúpẹ́ lọ́wọ́ yín fún support yín lórí ọ̀rọ̀ case. Ṣó ti gbogbo nǹkan tẹ́ bá fẹ́ sọ lórí ọ̀rọ̀ case, ẹ má bọ́ òun sọmọ o. Èmi ni kẹ́ ẹ pè, kẹ́ ẹ má bá sọ. Tó ti yé yín fòfòfòfò tí ẹ pọ̀ bí obìnrin. Èmi á fún yín ní nọ́mbà tọ̀dọ̀ mi. Tí ẹ náà lẹ́kún pè tá a fi débì. Ẹ wò, nọ́mbà mi ni. Ẹ má pè mọ́. Nọ́mbà mi rèé.
Èmi ni ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ pè mí.
Hello, hello, lórí ẹbí, wọ́n ti dájọ́ o, wọ́n ti dájọ́ fẹ́ ní ìtàn. Ṣé à ń bọ̀ ni? Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ṣé pé mi ò ní rí ọkọ mi mọ́?
Kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ rárá.
Mama Adesina, ẹ ní láti calm down, ẹ ní láti ṣe sùúrù o. The fact pé wọ́n dẹ́jọ́ ẹ̀wọ̀n fún Daddy Adesina kò mí pé a lè appeal, a máa appeal ni. And nǹkan tó jẹ́ kọ́rọ̀ yẹn rí bẹ́ẹ̀ ni pé lọ́ọ̀yà yẹn kò competent, because tó bá jẹ́ competent lawyer ni, ó yẹ kó mọ bó ṣe máa argue case yẹn tí wọ́n ní lose ẹ̀. So ẹ ní láti ní sùúrù, ṣó ti yé yín?
Lóòótọ́ ni a máa appeal, àmọ́ ọ̀rọ̀ owó ni nǹkan tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. Àbíbo ni ká ti rówó tá a máa fi appeal?
Kí ló tẹ̀ ń sọ̀rọ̀ báyìí? Kí ló tẹ̀ ń sọ̀rọ̀ bí ẹni tí ò ní gbàgbọ́? Owó ni a máa wá, owó yẹn a dẹ̀ máa rí. Because a ní láti appeal. Daddy Adesina gbọ́dọ̀ lọ sẹ́wọ̀n o, wọn ò gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n.
Nǹkan tí mo wí náà nìyẹn. Wọ́n là máa rówó.
A máa rí i.
Wọ́n là máa wá àdè máa rí.
Mọ́mọ́ Adésínà, nǹkan tí wọ́n ń sọ fún yín ni pé at least àti ẹ̀ tẹ̀ máa kọ́kọ́ calm ara yín down.
Sá. Yes sir.
Ẹ jẹ́ ká fìgbàgbọ́ sọ́dọ̀ Ọlọ́run, a máa rí bí wọ́n ṣe sọ yẹn.
Yes sir.
Ẹ jọ̀ọ́,
Ẹ má tún dá nǹkan mi sára yín.
Ẹ ní sùúrù, a máa wà ní.
Ẹ̀ẹ́ fẹ́ràn mi. Ṣoṣo gbogbo nǹkan tó ń sọ fún mi ṣá.
Ṣé mo fẹ́ máa purọ́ fún yín ni? Bó ṣe rí gangan nìyẹn. Kódà ìgbà tó pè mí lálẹ́ àná tó ń bá mi sọ̀rọ̀, wọ́n jẹ́ kó yé mi pé òun ò sí Naija mọ́, pé wọ́n ti travel. Wọ́n jẹ́ kó yé mi pé ọ̀tá kan tó gbé wọn travel yẹn, ó yá Mr.
Banki.
Banki. Aláìgẹ̀tẹ̀.
Ìyẹn Jùmọ̀kẹ́ náà. But Jùmọ̀kẹ́ ò sọ fún mi pé òun fẹ́ travel.
Wọn ò sọ fún anybody, wọ́n dẹ̀ ti lọ náà nìyẹn.
Fẹ́ràn mi, tí o bá mọ ẹni tí wọ́n ń pè ní báǹkì tí Jùmọ̀kẹ́ bá travel, olórí burúkú ni. Ah, ṣórí tó bá ń wá nǹkan kan lọ́dọ̀ obìnrin, kò kọ́ ẹ́ ní àmọ́ tí láti náà lé lórí. Àmọ́ tó bá ti wá ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe, tó ti wẹ ọwọ́ tó fẹ́ wẹ̀ yẹn, tó fi wẹ̀ kúrò ńbẹ̀, ó máa wà fílẹ̀ náà ni, ayé ẹ̀ máa bàjẹ́.
Jáde Jùmọ̀kẹ́ náà bá wá gbọ́, tó bá smart, kó tó ṣe wèrè yẹn, kó tó sọ pé òun fẹ́ ju wọn lẹ̀, òun náà ti jẹ nǹkan tó fẹ́ jẹ. Bẹ́ẹ̀ ni.
Ah.
Kí lẹ̀ ń sọ yìí?
Jùmọ̀kẹ́ wẹ́, òun ló ní problem ẹ̀. Ẹ ò báwo wà ní, báwo lọ́jà?
Adúpẹ́, adúpẹ́.
Èmi máa travel lọ́sẹ̀ yìí.
And travel?
Mo fẹ́ lọ rajà.
Èmi ò ní mi tẹ̀ sí plan pé travel kankan lẹ́mìí tèmi lẹ́nu ọjọ́ mẹ́ta, àmọ́ máa fún yín lówó.
Fẹ́ràn mi,
Mi travel, sister, mi travel, but máa fún yín lówó, so màá wá list gbogbo nǹkan tẹ́ fẹ́ bá mi rà, ẹ bá mi rà pérépéré, ẹ má bá mi kó bọ̀.
Kò sí problem.
Sister.
Ah, kí ló dé? Bọ́lá lọ.
Èmi ń lọ nìyẹn.
Oúnjẹ máa ti Oúnjẹ máa tó rẹ́dí.
Oúnjẹ kí ni? Ẹ̀fọ́ oúnjẹ ńlẹ̀, èmi kẹ̀ mú ọgbọ́n ayé lọ.
Virus.
Ọ̀gá.
Ó mọ reason tí mo fi pè ẹ́?
Rárá.
Torí pé mo like ẹ ni ló jẹ́ kí n fẹ́ advice ẹ. Mi ì dẹ̀ nífẹ̀ẹ́ ohun tó máa join àwọn gang tó wà nínú ọgbà yẹn. Because mo máa ń rí ẹ bó ṣe máa ń pray, tó máa ń ṣàdúrà. Tí irú ẹ bá tún wá join irú wọn, ó mọ̀ pé ó tún ṣe máa tún mú bí tó ti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ ni o. Ọtún ń ṣọmọdé mọ̀ náà. Ṣùgbọ́n tí mo sọ fún ẹ.
Ẹ ṣé gan, ọ̀gá.
Tí n bá ní mi ò mọ ohun tẹ́ ẹ̀ sọ, irọ́ mo pa. In fact, àwọn guys ẹ ti wá bá mi. Ṣáà láti.
Ọ̀la má pè tó dé ọ̀la, you understand? Okay, you can go.
So deny, I will never be part of the gang.
Ṣínà, sister, kí ni nǹkan tẹ mú Ṣínà wá ṣe bíbá? Kí lẹ mú wá sí bíbá yìí fún?
Ó ṣàsọ pé òun fẹ́ rí ẹ, ó lóun fẹ́ rí ẹ. Ìgbà tí mọ́mí ẹ dẹ̀ sọ pé ojú òun ò gbà láti mú wá ló jẹ́ kí n mú wá síbí báyìí.
Ah! Gbogbo láyé mi.
Ṣínà, kí ni nǹkan tó fẹ́ rí mi fún?
Sir,
Kí ló ṣẹlẹ̀?
ṣé lóòótọ́ ni nǹkan tó sọ pé ẹ ṣe?
Mo ṣe nǹkan. Kí ni wọ́n sọ pé mo ṣe?
Wọ́n sọ pé ẹ fẹ́ ṣoògùn owó.
Èmi ṣoògùn owó?
Àti pé ṣẹ̀dẹ̀ rántí ìlérí tẹ ṣe.
Ah, Ṣínà, báwo ni? Kí ni nǹkan tẹ bá bọ̀ fellowship lónìí o? At least ìgbà tó kó school, fellowship náà ló máa lọ, àbí?
Bẹ́ẹ̀ni sà.
Ok.
Nǹkan tó kọ́ wa ní fellowship lẹ́nu nípa ògùn owó ṣíṣe. Wọ́n ní ó máa ń ba orúkọ èèyàn jẹ́, ó dẹ̀ máa ń ba ọjọ́ ọ̀la ènìyàn jẹ́ náà.
Well, òótọ́ ọ̀rọ̀ ni wọ́n sọ, and thank God wípé ìwọ fúnra rẹ náà o ti fi tí ara ẹ gbọ́, because òun ṣọmọdé mọ́. Èmi náà tí mo dẹ̀ jẹ́ òbí ẹ, gbogbo ohun tó jọmọ́ oògùn owó kò sí lọ́kàn tèmi, èmi ò dẹ̀ ní lérò láyé. Mo dẹ̀ nígbàgbọ́ wípé kò sí ìpọ́njú yòówù tí n bá ní láyé mi, mi ò ní ever ṣoògùn owó láyé mi. So kò sí problem.
Ah ah, èé, ọ̀rọ̀ wo ni bàbá àtọmọ sọ tó tó yìí?
Àfi sùúrù, ó ń ṣàlàyé nǹkan táwọn kọ́ ní fellowship lónìí. Ẹ̀kọ́ táwọn kọ́ ń bẹ̀ ni wípé oògùn owó dá o, ó máa ń ba orúkọ jẹ́, ó dẹ̀ tún máa ń ba ọjọ́ ọ̀la èèyàn jẹ́ ni o.
Ah, that's fantastic. Ẹ̀ tó bá lè máa kọ́ wọn nírú nǹkan bẹ́ẹ̀ yẹn, in fact, kò sí nǹkan tó dáa tó.
Well, ìwọ máa ló ń tiẹ̀.
Ah! Oh my God! Ah! Ọlọ́run ọba o! Ah! Ṣé mi ò dárọ̀ ọba? Bírú kí ni mo kóra mi sí báyìí? Irú ipò wo ni mo padà bára mi? Ẹ wo, Sister Sherry, tó ń ṣẹlẹ̀ báyìí ní sẹ́ bá ti bá mọ̀mọ́ ìwá síbí báyìí.
Yeah, it's okay, it's okay, it's okay, it's okay, it's okay, it's okay.
Ah!
You see, ayé ta wà yìí, ẹ̀yin lóhun o, tó bá ti jábọ́ kò ṣe kó mọ́. Àwọn tó máa sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wọn ló lè against ẹ. But nevertheless, it's never too late for you. Ibi tó wà yìí, ìtọ́ ń pè ní ẹ̀wọ̀n kò kí ń ṣẹ̀wọ̀n o. Ibi tó ti ń ta èèyàn ṣe ni. Tọ́lọ́run bá fún ẹ lórí ọ̀fẹ́ láti jáde, mo fẹ́ kó rí i pé ẹ̀kọ́ tá à ń kọ́ ẹ bí kò tẹ̀lé dáradára so that wàá lè wúlò fún àwọn family ẹ àtàwọn member, particularly the society. So please, it is well. You understand? It is well. Sorry.
Ọlọ́run bá wà, Olúwa bá mi ràn fún wọn. Olúwa, gbogbo àwọn tó wà nídìí daddy mi, Olúwa bá mi tú àṣírí wọn. Olúwa má jẹ́ kí daddy mi jìyà gbé. Olúwa, Olúwa rán àánú sí daddy mi. Oh Lord, give my daddy freedom. Oh Lord, all the people that are behind all these things, because I know that my daddy did not know anything about it. Oh Lord, I expose their secrets in Jesus' name. I know you can do it because it was said that you always answer the prayer of children. Oh Lord, answer my prayer. Oh Lord, answer my prayer. Olúwa, tú daddy mi sílẹ̀. Olúwa, mo mọ̀ pé òun gbàdúrà ọmọdé. Olúwa, gbogbo àdúrà tí mo gbà. Olúwa, bá mi gbà. Olúwa, gbogbo àwọn tí wọ́n wà ní kọ̀rọ̀, tí wọ́n ń fìyà jẹ daddy mi. Olúwa, bá mi tú àṣírí wọn. Mo mọ̀ pé agbára rẹ ó wà níbẹ̀, ó sì kù níbẹ̀. Olúwa, gbogbo àwọn tó ń fìyà jẹ wọ́n, Olúwa, Olúwa tú àṣírí wọn. Olúwa, fún daddy mi ní òmìnira. Olúwa, tú daddy mi sílẹ̀ nínú cell tí wọ́n wà. Olúwa, tú wọn sílẹ̀.
Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni ó tún gbéga o bí kò ṣe bàbá lókè? Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ah, Ọlọ́run o, ìwọ nìkan ni mò ń yìn, ìwọ nìkan ni mò ń gbéga. Ní gbogbo ìgbà tìrẹ ni mò ń ṣe. Ìwọ Ọlọ́run, ṣàánú fún mi. Kò yẹ kó jẹ́ ipò tí màá wà rèé. Kò yẹ kó jẹ́ ibi tí màá bára mi rèé. Ọ̀rọ̀ tí mi ò mọwọ́, tí mi ò mẹsẹ̀, ẹ̀ṣẹ̀ àìmọ̀dí.
Ọlọ́run wá kó mi yọ. Olúwa mú mi kúrò nínú wàhálà tí mo bára mi yí, Ọlọ́run.
Ọ̀gbẹ́ni ace, Ọ̀gbẹ́ni. Ẹ fà gbọ́dọ̀ búkú ní ṣe ní ìsìn náà. Kí ló ṣe nǹkan náà tó lè dísọ̀ bó yẹ ká sùn níbàyìí? Ah!
Mo ń yin Ọlọ́run lógo, mo ń gbàdúrà sọ Ọlọ́run ni.
Bọ́lá mo ẹ sọ̀rọ̀.
Àlàyé bàbá 70 fàlàyé àjọgọ́lẹ̀ ilé kò gbàdúrà náà. Àdúrà tó mọ̀ gbà nìyẹn, jẹ́ kó gbà sọ́lọ̀. Tó bá jẹ́ pé ìwọ mọ̀ ṣe, ìwọ máa ṣe tiẹ̀ náà. Àdúrà tó mọ̀ gbà ló gbà yẹn, jẹ́ kó gbà sọ́lọ̀ náà.
Mo rò pé ló bùkún wà báyìí. Ṣé èmi bá sọ̀rọ̀ báyìí?
Àlàyé wà.
Ṣé ó wọ́ bẹ̀rẹ̀ ṣá?
Fìyẹ́lẹ̀ jàre, àwọn oníyọ.
My friend.
Ṣe ìyá wèrè orí ìbúrú ni lórí ẹ̀jẹ̀ kí n sùn.
Wèrè ló ń dá wà lálẹ́.
Wèrè wo nìyẹn?
Àyè máa ṣe my press. Àlàyé ló kọ̀ wà bíbá yìí látàárọ̀, ó kàn ń gbàdúrà ló ń pọ̀ lọ́hùn gẹ́ni kan Jésù lókè nǹkan kan. Jẹ́ ká sùn ó tàn. Bó ló bú ṣe dá sọ̀rọ̀ ìtàn àti òkan lọ́wọ́ ni.
Aláyé gbọ́ kí ló ń ṣe.
Èmi ń gbàdúrà sọ Ọlọ́run ọba mi ni pé kó yọ mí kúrò nínú ìṣòro tí mo kóra mi sí ìsà.
Ìwọ kẹlẹ́ ò jìnnà dé náà. Ìwọ gbàdúrà yẹ kó sùn ò ní sùn. Ìwọ ẹ̀rọ máa pariwo làwọn wọ́dà máa sáré káàkiri. Mo ní dá àsìkò yẹ kórè ẹ̀ pé o. Ìyẹn tó wá kéré. Wo gbogbo àdó tó ń pa ẹ̀. Òrùn gbọ́dọ̀ máa sọ̀kalẹ̀ bóyá sọ̀kalẹ̀ sí Daniel nù kìnìún. Àbúrò kó máa dẹ́ lómò ìdá àwọn ebéèrè mẹ́ta nu náà léwu. Ọgbẹ́ni gbà káwọn fàáyé ẹ̀ gbàtíṣẹ́ bá jalè lórí tán ẹ̀ wá mọ́lọ́run ló kúkú dúdú. Ẹ̀ máa pariwo máa pariwo oṣù. Àwa ọ̀nà Ọlọ́run àbí. Ìwọ òǹbó second in command lẹ.
Pẹ̀sì kò kì í ṣe bẹ́ẹ̀. Àlàyé ni ò jẹ́ kí àlàyé yìí gbàdúrà. Mo rẹ́ wò pé kó filẹ̀ kó jẹ́ kó gbàdúrà. Gbàdúrà jádùá tó mọ̀ gbà tiẹ̀ nìyẹn.
Mo rí pé owó ẹ̀yẹn kì í torí pé ó ní exercise ni. Ọ̀yà ń dẹ́sókè kó máa kúrú kó máa ga.
Pẹ̀sì.
Bàbá ẹ̀ máa kú bó ṣe pẹ̀rẹ̀ sẹ́ni. Ndé kó máa kú kó máa ga. Kò ní kó ṣe kíni.
Pẹ̀sì.
Mẹ́ta sàn.
Kò ní dá bàbá ẹ̀ bó ṣe pẹ̀rẹ̀ sí yẹn.
Pẹ̀sìdò. Má gbàgbé ọmọ ẹ síbi ọmọ ẹ náà.
Lọ sókè.
Adarọ̀ sí ni lọ́rùn. Jìnnà jìnnà má fi lé mi àsí. Àpẹẹrẹ
Sí oníṣòro kò mọ̀. Ẹ ok, òun wò kiri àbí? No, èèyàn yẹn ó ní problem. Sórí èèyàn tó ní problem yẹn, ẹ má wulẹ̀ lọ sílé pásítọ̀, ẹ̀ ń waste time ni. Tẹ́ bá lọ rí àfà, tẹ́ bá lọ sọ̀rọ̀ babaláwo, zero. You see, ẹni tó ní problem yẹn, it has been destiny bó máa ní problem. Oh, get. Ó gbọ́dọ̀ ní problem nítorí pé ó ti wà nínú àkọsílẹ̀ kó máa ní problem, ó dẹ̀ máa ní problem, ó dẹ̀ ti ní problem. Now, nǹkan tó lè jẹ́ kó kùnú problem yẹn, nǹkan kékeré ni. Nítorí pé òun fúnra rẹ̀ ó jẹ́ni tó ní inú mímọ́, ó ní àyà funfun, ó kàn wọ́n máa ṣètò rẹ̀ àánú, ìwà dáadáa tó wù sáwọn èèyàn ló máa mú kónú problem ló bá tán. So kò jù bẹ́ẹ̀ lọ. Anyway, kó tó máa lọ, jẹ́ kí n fún ẹ ní complimentary card mi. Torí tí n bá fún ẹ ní complimentary card mi tó lọ́dọ̀ commissioner, wọ́n á lè attend sí ẹ, you see, jẹ́ kí n yàn endorse ẹ̀. Nǹkan lọ, all right. What's that? Ẹ owó. Oh, okay, lójú ẹ sì yìí, o ti reach olówó àbí? Sí, owó ló kúnlẹ̀ yìí, mi lè ná tán 100 years. Owó rèé. Ah, ó lówó tó mi náà. Ẹ̀hẹ́n. Ó lówó tó mi. Àní ó lówó tó mi, mò ń sọ fún ẹ pé ó lówó. Ó lójú ẹ olówó àbí ó lówó tó mi. Ó lówó tó mi. Ah.
Kí ló bá dé? Ọwọ́ dà?
Ẹ wò mí bá wọn lé.
Ẹ tèmi ti bá mi. Ó bá wọn lékè. Ah, báwo ṣe wá fẹ́ ṣe báyìí, wọ ẹlẹ́dàá mi ṣàánú mi. Ah, tani mo fẹ́ pè ní ìsìn? Ah, mo rántí. Lọ́lá, Lọ́lá, Lọ́lá. Ah, Lọ́lá gbé fóònù. Ó ti rí. Ó ti rí. Hello Lọ́lá.
Ẹ lọ́ọ̀ tí mi.
Hello.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀ tẹ́ ń gbóhùn lóhùn báyìí?
Ah, mi ìwà òkè o, mi ìwà òkè rárá rárá.
Ah!
Ẹ wọ́n kọ́ àpọ̀dé máwọn amúrọ̀bà ni.
Àkàndé kẹ̀.
Ká tó wí ká tó fọ̀ pé kí tiẹ̀ lọ, ó ti dọ̀rọ̀ court. Lọ́lá, bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, Wọ́n ti jábọ̀dé sí ATM lọ bá a.
Kíákíá bẹ́ẹ̀ ni, kí ló ṣẹlẹ̀? Ẹ̀ẹ́dẹ̀ wàá pè ṣe wàá pè sí sísá ẹ̀ àǹtí mi.
Ṣé mo fẹ́ máa parọ́ fún ẹ ni? Ṣé mo lè máa fi irú yẹn parọ́ ni?
Ẹ jọ, ibo lẹni wọ́n já wọn sí gangan náà? Tí ibo lọ́ já wọn sí? Ọba níbo lẹ́yìn wà? Ẹ wo, ẹ jẹ́ ká pàdé ńbẹ̀, èmi náà pàdé yín lọ́ba nsìnsìnsìn. Àmàlí sórí burúkú náà.
Ẹ ó dà bẹ́ẹ̀, ó ṣe mo dúpẹ́. Ẹ torí bẹ́ẹ̀ lèmi náà ń lọ báyìí o. Má jẹ́ kí n tún pè ẹ́ lọ́la. Ó dà, mo ti gbọ́, mo ti gbọ́, wàá bá mi lọ́hùn. Ìwọ máa dúró dè mí lé wọ́.
Ẹ rọra, ẹ rọra, ẹ má tún lọ fẹsẹ̀ kọ́ o. Mo dáràn ẹ́. Irú wàhálà wo lè wọ náà? Kí ni mo tún kó sílẹ̀ yìí?
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ẹ wo àtẹ̀yìn èlò bí táwọn èèyàn mọ́.
Kí ló ṣẹlẹ̀?
Àǹtí mi ló máa ń pè mí sí, wọ́n máa ní wọ́n ti já Àkàndé sí ATM.
Àkàndé, kí ló ṣe òun àtàwọn wo?
Ọlọ́run. Wọ́n náà kó mọ́ wọn lé o, ọba ṣe kó wọn lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n kó wọn lọ court, wọ́n dẹ̀ já wọn sí ATM bẹ́ẹ̀.
So fast.
Ọlọ́run, mi ìrírú ẹ̀rí láyé mi. Ìrírú ẹ̀rí mo dẹ̀ tí wọ́n pè wọ́n sí pé kọ́ máa nìṣó mẹ́rin pé màá bá wọn bẹ̀. Mi lè bá Ọlọ́run.
Àkàndé, wo sórí gbogbo nǹkan tó ń sọ yẹn. Ibi tá à ń lọ wà important sóhun tó nǹkan tó ṣẹlẹ̀. Aṣọ máa lọ ní ìbámu ṣe máa fi ẹ́ sílẹ̀ pẹ̀lú bó ṣe ń gbọ̀n yìí.
Ẹ ṣé àǹtí.
Jẹ́ kí n gbé báàgì.
Ó dáa, ẹ má pè.
Madam, ṣé kèmí má tọ̀ yín? Kò sí nǹkan tèmi lè ṣe nínú ọ́fíìsì rárá. Only the court, mo mean court of law, ló lè free ọmọ yín o.
Ẹ torí Ọlọ́run, gbogbo agbára tí ẹ bá lè sà, ẹ bá mi sà. Ẹ ní jẹ̀bi ẹjọ́ torí Ọlọ́run, torí Ọlọ́run ẹ jọ̀ọ́.
Kò sí nǹkan tèmi lè ṣe mọ́. Ilé ẹjọ́ ló lè dálẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa sapá yẹn ní ṣorí burúkú.
Ẹ mọ bí kinní ṣe ń operate.
Ṣọ́sà.
Yes.
Máì tún ti bẹ̀rẹ̀ wọ́nranwọ́nran ẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Máì, kí ni problem ẹ gangan náà? What exactly is your problem? Ìgbà tó jẹ́ pé tó bá ní kó jẹun, kò ní jẹun. A ní àwẹ̀, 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 àwẹ̀. Ṣé wọ́n ló pa Jésù ni? I don't seem to get it.
Àǹtí,
Ṣé mi?
àǹtí,
Èmi.
àǹtí, àǹtí Ṣaléwá.
Èmi ò mọ orí o.
Ṣé o mọ̀ wọ́n ni?
Mo mọ̀ wọ́n dáadáa. Ah, a ní mo mọ̀ wọ́n. Ṣe rí ìṣòro tí mo bára mi lónìí yìí, àǹtí tó jẹ́ kí n wà mẹ́rin.
Ẹ má dá lóhùn, ó dàbí pé kíní yẹn ti ó ti kó sí lọ́pọlọ o. Ẹ gbé bí ẹ náà rí pọ́nú síkì. Èmi ò mọ rí o.
Ah, ọ́fíìsà, ẹ bá mi mú wọn sẹ́ẹ̀. Àǹtí yìí ló wọ́n gbé ọmọ sínú mọ́tò mi tọ́mọ yẹn padà kú. Àǹtí yìí ni àǹtí Ṣaléwá, àǹtí Ṣaléwá.
Àbúrò, òun ló ti gbọ́ yẹn o. Wọn náà ṣáà kí n ṣọ̀tà jẹ́ ìgbà tó fẹ́ ṣọ́ nǹkan tó tó yìí tó wà kí n dúró síbẹ̀ tó ní máa ń rìn kiri, ó lóun máa ní kó báyìí.
Tí mi ò rìn kiri, wọ́n parọ́ mọ́ mi.
Ó rìn kiri kí ni ṣọ́gẹ́ wa ń purọ́ ni. Ó dáa, ó máa ní sórí burúkú ò ní dáràn o. Rọra fi jókòó síbi tó fi ẹ́ ṣọ́ o. Kò mọ́nítọ̀ kan tó ní kò mọ́nítọ̀. Ẹ́ tó lè bí ní kí n yọjú sí kí n yà wá bẹ́ẹ̀ sọ̀rọ̀, kò sẹ́ni tó máa dáràn sí lọ́rùn o, kò sí o. Ẹ̀hẹ́n, torí òun ṣojú bojú pẹ́pẹ́ yẹn ń sìn, èmi ń bá tèmi lọ.
Ẹ máa tí mi kẹ́ tó lọ, àmọ́ dúró náà.
Ẹ́
Ó tiẹ̀ ní àwọn ọ̀rọ̀ kan tí mò ń gbọ́ káàkiri táwọn èèyàn ń sọ kiri gan. Mo wá ní tí n bá rí yín, màá béèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ yín. Ẹ nípa ọ̀rẹ́ yín kan báyìí. Ah, mo tiẹ̀ ti gbàgbé orúkọ wọn. Tẹ́jọ́ máa ń ṣe business báyìí, tẹ́jọ́ máa ń jáde, tẹ́jọ́ máa ń ṣe.
ṣé àǹtí Ṣaléwá?
Àǹtí Ṣaléwá.
O ti gbọ́.
Mo ti gbọ́.
Wọ́n fún ẹ ní full details.
Mo rò pé bóyá irọ́ làwọn yẹn ń pa, wọ́n kàn ń sọ nǹkan tó wù wọ́n ni. But tí n bá béèrè lọ́wọ́ tí yín gangan gangan, ẹ̀yin á fún mi ní full information nípa wọn.
Wọ́n á download ẹ̀ fún ẹ sìn. Àwọn ayé burú, ayé ní ká lórí burúkú làǹtí yẹn.
Irọ́ ni o.
Ó ṣe tó ṣara dẹ̀mùdẹ̀mù yẹn, àṣẹ ká ni wọ́n.
Ha!
Sọ pé gbogbo ìgbà kan Ọlọ́run ò gbà fún wọn tí gbogbo àtẹ̀rìmọ̀ wọn dáadáa ń gbà yẹn. Kò ju some months lọ, a rí pé life àǹtí ìdẹ́wà change o. Àmúlóore tọ́lọ́run gbé pàdé wọn o, tó dẹ̀ wá ṣe kí ni, tó ṣàánú wọn, tó help wọn. Irú business táwa náà ń ṣe, bó ṣe bẹ̀rẹ̀ sí í ṣe nìyẹn o. Lẹ́mi ṣe mú wọn ní big sister nìyẹn pé in case táwọn bá travel, tèmi bá tẹ̀ travel, màmá kó fẹ́ nìyẹn, máa bá mi rajà bọ̀, àṣewọ́ ẹ̀jẹ̀ là ń ná.
Ah!
Ó ṣe à
Àǹtí mi, irọ́ ni o.
ẹ́ irọ́ ni kí ni? Owó ẹ̀jẹ̀ là ń ná. Ó ṣoògùn owó ni àǹtí olójú dúdú yẹn. Àṣẹ ṣoògùn owó ni.
Bí àǹtí yẹn ṣe gentle tó.
Gentle kí ni? Ohun tó gentle ló burú jù. Ah!
Hey.
Ìgbà tẹ́mi rí pé owó dé, àti ẹ̀ mú ní big six o, àjọ ń ṣe business kan náà o. Ah, àbúrò pàtí yá ọmọ àtúmúra gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ máa sáré tẹ̀lé pé àjọ ń ṣe ọwọ́ epo àṣewọ́ ọwọ́ ẹ̀jẹ̀ ni.
Ah, bẹ́ẹ̀ ni tí yín rí àǹtí mi, bẹ́ẹ̀ ni tí yín rí.
Ah!
Àǹtí mi, àǹtí mi, ẹ̀yin náà, ẹ mọ̀ pé nísìnyí lẹ bá mi sọ̀rọ̀ tán nísìnyí. Èmi náà dẹ̀ lè bá yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àbúrò sẹ́gbọ̀n.
Ah, ó lè bá mi sọ, ó lè bá mi sọ.
Àwọn bí ọwọ́ epo, ẹjọ́ ń lọ patí, bóyá kẹ́yìn náà.
Kẹ́mi náà stop ẹ̀. Mo tẹ̀ fi lè kẹ́kọ̀ọ́ máa stop ẹ̀ náà, máa stop ẹ̀, it's rubbish.
Okay.
Lóyún ibi téèyàn mọ ibi tó ti ń rówó téèyàn tó ń sáré gbẹ́nu sí.
Bẹ́ẹ̀ ni mà.
Àní gbẹ́nu sí nǹkan tó máa pa wá.
Àmín mà.
Ó ṣé àbúrò màmá rí ẹ, àní ṣorí burúkú.
Ohun tó ṣàgbé
Màmá rí ẹ later o.
Ó dáa o mà.
nígbó tó tìyá ẹ̀
Yes ma.
Kó náà fojú ṣe mọ́tò tó fi ẹ́ ṣọ́.
bá ró. Ṣòun ló ṣàlùkò tó tìyá ẹ̀ bọ́ sùn.
Madam,
Òun ló ṣòdídẹrẹ́ tó tìyá ẹ̀ bẹ́pọ̀.
kí ló ń ṣẹlẹ̀ gan tẹ́yìn náà
Èdùmàrè jọ̀wọ́ má jẹ́ ṣìṣe.
Tí ìpọ́njú bá pọ̀ jù lápọ̀jù, èèyàn ṣe nǹkan tí ò yẹ kó ṣe.
Wá ní sórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún ẹ, n ò fẹ́ sọ lójú ọmọ mi o. Nígbà tó ti jẹ́ kí n mọ̀ pé wọ́n kọ́ ló bí ọmọ yìí, kó tó di pé n ó lò tí n ó lò fún, bí n bá lo kinní tán, ó lè fẹ́ yíwọ́ o, kí nǹkan bẹ̀rẹ̀ sí ní í ṣe. Bọ́ bá kú déédéé, bí ọ̀sìnkú náà déédéé, àmọ́ tó o bá wá ń gbé lọ, tó o bá yíwọ́ mọ́ ọ lọ́wọ́, kò gbọ́dọ̀ kú sákàtà rẹ o. Tó o bá kú sákàtà rẹ, ọ léwu o. Ká lọ́ bá kú lónìí, nígbà tí ó bá dijọ́ keje, ìwọ pàápàá.
Kò ní kó. Bàbá, gbogbo nǹkan tẹ́ sọ ni mo ti gbọ́. Àmọ́ ṣé mi ò lówó?
Owó ní kinní kan dàgbàjàgbà owó ní jẹ́ takùn tẹ̀jẹ̀ wọ́n fi ń sanwó òkú. Bókù bá kú, àtọmọdé àtàgbà ilé wọn mọ sáyẹn rẹ̀. O ò ṣe ní lówó, tẹkún tẹ̀jẹ̀ wọ́n fi ń sanwó òkú.
Ògbè alára o, ògbè alára o, ògbè alára, tó o bá ro kókó dé, tó o bá rọ̀ṣà kó o bọ̀, nítorí ìsàlẹ̀wá ni o. Mo fẹ́ kí ìsàlẹ̀wá ó là kóhùn náà lu. Eṣinṣin wọlé onírú, onírú yó. Eṣinṣin wọlé oníyọ̀, oníyọ̀ ń yọ̀. Àdágìdìgbà, àdágìdìgbà, ó wọlé olórìṣà, olórìṣà ń yó, olórìṣà ń yọ̀. Kíjó bíjó fún ọ, káyọ̀ ò báyọ̀, kọ́kàn rẹ ó balẹ̀, ó là, ó lu. Takúntẹ̀jẹ̀ ni mo ní wọ́n fi ń sanwó òkú. Takúntẹ̀jẹ̀ wọ́n gbowó tọ̀dọ̀ rẹ wá o. Bí mo ṣe ṣe fáwọn ará síwájú tó dáa fún wọn, kó dáa fún wọn náà, kó padà wá, kó wá dúpẹ́ ní towó ńlá towó ńlá. Bóyá bóyá mú ìtọ́ bá ń wọ̀
Abẹ́rẹ́. Ìran òṣòrẹ́ alábẹ́rẹ́ o, kì í dúró lọ́wọ́ ọ̀tún.
tí kákákákáká ló lè wúre kí bọ̀ lẹ́nu ọ̀gbọ́dọ̀ mọ́ jẹ́ o.
Ẹni òkúkú gbọ́n lòjò ìgboro ń pa.
Jẹ́ akíndó akíndòkíndò, ó yẹ ẹ súnmọ́ ẹjọ́ jẹ́.
Lótìtọ́ lódodo nínú wa ènìyàn ṣòro.
Ẹ̀yin èèyàn mẹ́fà, ẹ sáré tètè wá, ẹ wọnú rẹ̀ wá.
Àmọ́ ṣá o, ìrírí lọ́kàn gbà o.
Kó dé èèyàn méje lórí ìkúnlẹ̀ tó wà yìí kí wọ́n lọ rè gbowó ìwá òbítíbitì owó kí wọ́n gbé wá fún Ṣaléwá o.
Ọlọ́dọ̀ ní ẹja mú, ìran òmùgọ̀ dìrú ẹ̀ mú.
Ó dòun nù.
Òjò ń rọ̀ sí kòtò gegele má máa bínú.
Wo kinní kan tí wọ́n sọ fún ọ rèé, ẹ lè lọ lálẹ́ yìí o. Ó rí i pé òògùn ti kùn, ẹ sun àgbàlá mi, bàbá ṣetán nísìn, ẹ wà wọlé, ẹ wà lọ rè sun àgbàlá. Nígbà tí ilẹ̀ bá mọ́ báyìí, nífẹ̀ẹ́ rẹ̀ mọ́jú báyìí, ọkàn kì í mọ́lẹ̀ lọ́mọ mú lọ.
Ohun tó ṣàgbé ẹ̀ bá rán
Wọ́n gbàgbé gbogbo ohun tí mo sọ fún ọ o. Mo kì ọ́ lọ o, mo kì ọ́ lọ o.
tó ti á ẹ̀ bọnú òsùn.
Gbé kinní wọn.
Àbòtán ló ló sàbòdì gbìn, àbòtán ló ló sàbòdì gbìn. Ó yá, káṣírí rẹ̀ wò oríta jẹ́sẹ̀ ẹ̀yin ò dẹmudẹ́mu àgbà.
Má jẹ́ ṣiṣẹ́ láyé
Ah!
Wonderful.
Mo dáná. So nítorí ìpọ́njú tí yín lẹ fi báyé tèmi jábí.
Hold it.
It's all right.
Just hold it.
It's okay, sir.
Ah, ẹ ọ̀rọ̀ rẹ̀ sìn.
Wọ́n ní kẹ́yẹ gbá lọ
Madam, so torí ìpọ́njú lẹ ṣe pààyàn,
mi jẹ́.
ẹ wá lọ dáràn sí ẹni ìtàn lọ́rùn,
Tètè mọ̀ lọ sùn jẹ́.
ẹni tí ò mọwọ́ tí ò mẹsẹ̀.
Wọ́n ní kí wèrè tàkìtì onílẹ̀ lé.
Well, little ni àwa lè ṣe.
Ta ló fẹ́ kó tàtàyè aráyé
Ọlọ́run ṣeun, we are all in Nigeria and we know what is going on here. Amòfin, ẹni tó bá pààyàn nínú òfin Nàìjíríà, kí ni ìdájọ́ ẹ̀?
ká ènìyàn
But àwa ò lè dájọ́, àdẹ lè sọ, a kàn ń rán yín létí òfin ni.
ló lè yọ ní orí ẹni ló lè kó níyọ.
Ìgbà tẹ́ bá dé court, ẹ lọ yanjú ẹ̀, torí ẹ má padà sí court.
Inspector.
Yes, sir.
Bí tọ́rọ̀ dé yìí, ẹ lọ prepare case file yẹn. You are going back to court. Tó ti yé, ẹ máa yanjú ẹ lọ. Ọ̀gá, ẹ bá wa fi ọgbọ́n, ẹ bá wa fi ṣètò tó kù.
Yeah, we shall follow it up.
Ẹnìtàn oore ni ìwọ ṣe o, ṣùgbọ́n tó bá di ijọ́ mi eléyìí akọ́yàn, èèyàn máa ṣọ́ oore tó fẹ́ ṣe. Èèyàn ṣọ́ oore ṣe ni o, Ọlọ́run ní já ṣe oore jẹ̀bi o.
Ẹ kí ló fẹ́ sọ? Ṣé o ti máa gbá etí ẹ, orí ẹ máa rìpútù ni.
Ṣọ̀rẹ́ ó pa lórí. Ó pa lórí. Àkàlàmọ̀gbò ṣọ̀rẹ́ yọ gẹ́gẹ́. Ó yọ gẹ́gẹ́ lọ́rùn. Abániwòrán bá orí dá lọ́mọ aráyé. Ìyẹn kúkú lára yé. Afẹ́fẹ́ ibi kò jìnnà rere. Jìnnà rere o. Alágbèédá máa fọdẹ mí àsí. Má fọdẹ̀dẹ̀ mí àsí. Orí mi àpẹẹrẹ. Àpẹẹrẹ. Orí mi àpẹẹrẹ. Ó má lùgbàdì mi. Bílẹ̀ bá ń gbọ́ ṣìkà tó yan fanda, bó pẹ́ bóyá ọ̀rẹ́ á sùn ní í ṣe. Mo ṣọ̀rẹ́ títí o kò gbé mi o, òkùnkùn lọ́wọ́ kan ìkà nínú. Akèrègbè tó fọ́ padà lẹ́yìn odò, orí burúkú padà lẹ́yìn mi, àrìnfẹsẹ̀ sí padà lẹ́yìn mi. Kèmí máma ṣàṣìṣe ọ̀rẹ́. Ẹ̀dá ayé lé o. Ẹ̀dá ayé lé. Àkóbá àdàbà. Àdàbà. Ọlọ́run má jẹ́ àrí. Má jẹ́ àṣẹ kòǹgẹ́ ibi. Ikú ṣọ̀rẹ́ ó pa lórí. Ó pa Àkàlàmọ̀gbò ṣọ̀rẹ́ yọ gẹ́gẹ́ lọ́rùn. Ó yọ gẹ́gẹ́.